Bàjẹ́ o. Ó ní wògbè ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀.
Óò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo rò pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ láti inú oṣù kọkànlá tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Timothy Adégòkè, ọmọ wa nílùú Èrúwà ní Hilton Hotel ní Ilé Ifẹ̀, àti bí gbogbo ọ̀rọ̀ ṣe lọ. Tẹ́ bá tá a bá gbàgbé, á rí i pé mo ṣe ètò lánàá tí mo sì pariwo pé lọ́ọ̀yà tí àwọn ẹbí gbà, ó yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó sọ̀rọ̀. Mo ṣe àwọn àkàwé nígbà táwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí àwọn lọ́ọ̀yà tí wọ́n jáde, tí àwọn olóyè lọ fọ̀rọ̀ gbé wọn lẹ́nu wò, níbo ni ọ̀rọ̀ dé, tó tẹ̀sẹ̀ pé ẹ̀sùn tí ó lágbára ni ní orílẹ̀-èdè Nàìjíríà, tí lọ́ọ̀yà ẹni náà tó sì sọ ọ̀rọ̀ tó pé ọkàn orílẹ̀-èdè méjì, ìyẹn lọ́ọ̀yà àti olóyè Sunday Ìgbòho, wọ́n bá gbogbo aráyé sọ̀rọ̀ ẹ̀tọ́ gbogbo náà láti nígbà tí BBC Yorùbá lọ bá. Kí ló dé tó ṣe pé ọ̀rọ̀ tó ṣe pé ọkàn gbogbo àgbáyé báyìí, lọ́ọ̀yà táwọn ẹbí Timothy Adégòkè gbà tí ó sọ̀rọ̀? Mo sọ lánàá, tá a bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó lọ kí wọ́n tó sin òkú, mo sọ̀rọ̀ tí mo tako bí ẹ ṣe fẹ́ sin òkú, àmọ́ mo sọ fún wa pé olókùú ìsòkú àbídógún kéèpẹ̀. Ní ọ̀sẹ̀ tó tún lọ lọ́ọ̀ náà, lọ́sẹ̀ 2 sẹ́yìn, mo ṣètò ìgbà yẹn rí i pé wọ́n tó fi sún síwájú pé àbá ní sùúrù kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, torí pé ẹni bá wẹjú òun ni ẹ̀rù ń bà. Mo sọ́ngbà náà yí pé kí ló ń kán wa lójú, n tó ti bàjẹ́ ti bàjẹ́, àmọ́ ká jẹ́ kí ìgbẹ́jọ́ kó bẹ̀rẹ̀ kó tó di pé a sin òkú. Mò ń sọ, mo sì ń ṣe àkàwé, a rí i pé àwọn bàbá tó jẹ́ agbẹjọ́rò àgbà ní United Kingdom, àwọn náà pè sórí ètò, wọ́n mú àkàwé rẹ̀ wá ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti ní Britain àti ní Nàìjíríà, torí pé àwọn agbẹjọ́rò, àwọn ẹjọ́ tó bá ní kìmí káàkiri orílẹ̀-èdè kọ̀ọ̀kan, wọ́n máa ń kó jọ, wọ́n sì máa fi ṣe àkàwé nílé ẹjọ́.
Olórí ìlú wòra rẹ̀, ìjòyè wòra rẹ̀ wò ẹ wò.
Èyí tí ẹ̀ ń pè mí, ẹ sì ṣe sùúrù, àìsẹ̀ bẹ̀rẹ̀ ètò ní àgbè.
Torí ọkàn ni mo pè bó mọ́ bó mọ́ o. Kádájọ́ wúra rẹ̀, ká mòfin wúra rẹ̀.
Gbogbo ala rí fídíò tí mo kọ́kọ́ gbé síta ní ọ̀sán yìí nígbà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n wà ní ilé ẹjọ́ pẹ̀lú pásítọ̀ Timothy Adégòkè. Mo rò pé ìlú Àbújá ni pásítọ̀ wà, àti Gbadé Adégòkè tí ń ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè. Mo rò pé gbogbo náà la gbọ́ ìtàkùrọ̀sọ tí ń lọ lábẹ́nú àti tí pásítọ̀ kọ́kọ́ ń wí. Gbogbo àlà ń gbọ́ bọ́rọ̀ ń ṣe ń lọ. Mo rò pé bí ìṣẹ́jú 11 péré ni àgbọ̀ ògbó bọ́rọ̀ ṣe rìn. Èyí tó jẹ́ ìyàlẹ́nu ni wípé wọ́n máa lọ ilé ẹjọ́ lónìí, agbẹjọ́rò àwọn ẹbí kò pe Alhaji Oríyọmí Hamzat, kò pe Gbadé. Lẹ́yìn ọ̀rẹ́ ìlà ń gbọ́ tí Gbadé sọ wípé ó lóun pe ọ́nkù òun. Ta ni ọ́nkù Gbadé tí lọ́ọ̀yà yìí pè? Ká lè máa wo ibi tí àwọn nǹkan ti wà. Tẹ́ bá sì ń gbọ́ ọ̀rọ̀, ẹ̀foríjì mi, ẹ̀foríjì mi, tó lásìkò ọyẹ́ la wà yìí. Ọyẹ́ yìí pọ̀ gan nílẹ̀ Ìbàdàn, ó pọ̀ gan nílẹ̀ Ìbàdàn. Tá bá ń gbọ́ bí ìtàkùrọ̀sọ ti ń sọ, ẹ rí i pé Alhaji Oríyọmí Hamzat sọ pé ọ̀rọ̀ yìí ti ta kókó, pé kò fẹ́ẹ̀ fẹ́ẹ̀ sẹ́ni téèyàn lè gbàgbọ́. Ẹ̀wọ̀n tí pásítọ̀ sọ, kódà pásítọ̀ kan tó ń fura sí Gbadé. Mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí, mo kìlọ̀. Ẹ rí i pé lánàá mo bẹ̀rẹ̀ sí ní pè pé kí àwọn agbẹjọ́rò ńláńlá ó dìde. Mò ń sọ pé ilé olófin la ti bí mi, ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ ẹjọ́ kò jẹ́ tuntun lọ́dọ̀ àwa, pàápàá iṣẹ́ ìwádìí. Òpìtàn ni mí tìbútòrò ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá jí mi lójú oorun, ó dá mi lójú. Tìbútòrò ilẹ̀ Yorùbá, ká tó lè fi mí jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọdún ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n mọ bàbá wo Olúbàdàn tí wọ́n fi mí jẹ́, tí gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá sì fọwọ́ sí i. Wọ́n mọ̀ pé mo tó gbé ni, èmi náà kọ́ lọ́n sí ni. Ẹ jẹ́ àbíra wa lóyè yìí láti ìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, gbogbo ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Adédoyin Williams Abiodun bá ń sọ, àríkọ́ kàńtà rẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú Òṣogbo ni wọ́n ti gba lọ́ọ̀yà. Ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ibi tó yẹ pé gbogbo wo ní ìgbẹ́kẹ̀lé kí wọ́n tó gbé ẹjọ́ ìlú Àbújá, bó o lẹ ṣe rò pé yóò rí? Èmi ò mọ kéèyàn ó ponú báyìí, èmi ò mọ kéèyàn ó ponú. Ẹ foríjì mí, Gbadé, Gbadé Adégòkè, ó ponú púpọ̀, ó ponú. Owó tí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn dá fún yín lágbàáyé, ṣé wọ́n ní ká ẹ kó sí báǹkì ní àbí ká ẹ máa fi jẹun? Ara rú nǹkan báyìí ni ẹgbẹ́ agbẹjọ́rò tó bá dángájíá, kò sẹ́ni tó béèrè pé èló ni wọ́n fún yín. Ẹgbẹ́ agbẹjọ́rò tó bá dángájíá, agbẹjọ́rò tẹ́ ẹ bá gbà, tí owó ọ̀bá tó, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ káàkiri àgbáyé. Agbẹjọ́rò yín àárí ojú rẹ̀ níjọ́ tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, kò fi àwa ẹjọ́ yìí, ẹjọ́ gbogbo òlú ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa ni. Ẹ wá ń wí nígbà tí lọ́ọ̀yà Ramoni Adédoyin sọ̀rọ̀, Gbadé sọ́ngbà náà pé àwọn ọlọ́pàá ní pé à ó ń sisi owó rẹ̀ ni. Ṣe ti wá rí pé kò sisi owó rẹ̀? Mo sì lùlù lánàá, mo gbé gọ̀ǹgọ́ọ̀lù onílùwàlẹ́wà, ọba orin Saheed Òṣùpá, dídídídídídí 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 dídídídí dídídídí. Mo gbọ́ tán, mo gbọ́ tán, mo mọ̀ tán, mo mọ̀ tán, kò sírò onílù mi láyé bẹ́ẹ̀ faramọ́. Ẹnì kejì já wá dé, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀.
Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́
Tí n bá ń ṣe ètò,
ọ̀gá iṣẹ́ ń gba.
àwọn gbogbo àwọn èèyàn tó súnmọ́ mi, wọ́n mọ̀ mí tẹ́ ẹ dé lórí rédíò, tẹ́ ẹ máwọn security, àwọn tí wọ́n ń jókòó lẹ́nu, máa bẹ́ pé bó o lè tó, bó o ló ṣe rí, tẹ́ ẹ máwọn ọmọ mi, bó o ló ṣe rí, ẹja àtúnjọ wò, màá tún gbàmọ̀ràn wọn sọ lọ déédéé, torí wípé ìgbà tẹ́mi bá ń sọ ọ́, títà bá ń gùn mí, mo ti lè máa sọnù, ẹ̀yin ó sì lè máa he mí. Ọgbọ́n ọlọ́gbọ́n èyí jẹ́ ká pe àgbà ní wèrè. Gbadé tó wá ń sọ pé tí kì í bá ṣe Alhaji Oríyọmí Àmùsáàtì, àwọn Obama ti lè dé Àbújá gan ní òwúrọ̀ òní.
Wọn ò mọ̀ pé wọ́n ń gbé wọn lọ ilé ẹjọ́. Ọlọ́pàá ò sọ fún wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, wọ́n ti gbé wọn wọ ilé ẹjọ́ kí wọ́n tó débẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ní o. A sọ fún wọn, ààrẹ lè ṣiṣẹ́ tiẹ̀, àwọn ọlọ́pàá ń kọ́. Ṣe é ti rí nǹkan? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde sọ̀rọ̀ yìí o. Ẹ̀yẹ bíi Timothy Adégòkè yìí lẹ ní ẹbí ẹjọ́ èsè tẹni ká mọ̀mọ́ dá. Àwọn èèyàn ti dìde nígbà táwọn èèyàn, ìgbà tẹ́ rò pé àwọn èèyàn ń dìde tẹ́ pariwo pé kí wọ́n rẹ bí yín lọ́wọ́, sẹ́ èrò pórí ìwà kú ni? Ṣèbí torí nǹkan báyìí ni. Kí ní ṣẹlẹ̀ l'Àbújá? Ẹgbà òtẹ́ẹ̀lì bẹ̀, ṣọ́ọ̀ṣì tó kú ń bẹ tí ń lọ ń bẹ́ ń bẹ̀, pásítọ̀ ń bẹ́ ń bẹ̀. Ẹrù bá tó ń bà yá àti sòtẹ́ẹ̀lì, ẹ̀ sì lọ sùn lé pásítọ̀. Bó o ní o, níbo lọ̀rọ̀ dé dó tẹ́ mọ̀ ṣe? Lọ́ọ̀yà yín náà ń jókòó sóṣogbo. Lọ́ọ̀yà gan ọ̀ lọ Òṣogbo lónìí, ó ní kéèyàn lọ sojú òun. Ṣe ti rí nǹkan? Ẹjọ́ ńlá òun, ẹjọ́ tó ń dààmú gbogbo àgbáyé. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà ẹbí àwọn Timothy Adégòkè o. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà ẹbí àwọn Timothy Adégòkè. Bó o ló ṣe jẹ́ o, bó o ló ṣe jẹ́ o? Látijọ́ tí lọ́ọ̀yà Ramoni Adédoyin ti ní ìwé ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí Ramoni àti tí wọ́n fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ fún, kí ló dé o tí lọ́ọ̀yà ti àwọn ẹbí òní tí ò sì sọ̀rọ̀ lérí rẹ̀? Nígbà mò ń sọ, mo mọ tí mò ń sọ o, mo mọ tí mò ń sọ. Ṣàwárí bàbá rí, níbo ni lọ́ọ̀yà táwọn ẹbí Timothy Adégòkè gbà wà? Ẹ̀yin náà sì kó kú, ẹ̀foríjì mi.
Wò ó kedere, ìwò pé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, pé wò pé ọkàn rẹ owó kọ́kọ́ ojú. Pé wò pé ọkàn rẹ owó kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Bó mọ̀ bó mọ̀ o, kó lórí ìlú wòrà rẹ̀, kí ìjòyè wòrà rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o, torí ọkàn ni wò pé bó mọ̀ bó mọ̀ o. Kádájọ́ wòrà rẹ̀, ká mòfin wòrà rẹ̀.
Bàbá ti fọ́ ogun mọ́ra rẹ̀ lọ́wọ́. Bàbá ti fọ́ ogun mọ́ra rẹ̀ lọ́wọ́. Fingerprint tá a bá tiẹ̀ fẹ́ ṣèwádìí, nígbà wọ́n ti ń sọ yìí pé ẹ̀sùn tí wọ́n fi kan Ramoni Adédoyin ni pé ó fọwọ́ kan òkú láì nídìí, ó pa òkú mọ́ láì nídìí. Sẹ́ẹ̀ ti mọ̀ lẹ́yìn tí wọ́n tó sọ tó ṣe fídíò pé rárá o, òun ò tiẹ̀ mọ̀ nǹkan kan, òun ń gbọ́ ìní nígbà tọ́rọ̀ tó bẹ́yìn yọ tí wọ́n ti parọ́ yí pé ó lóògùn kínní kan ni èyí wọ́n á ní pé ẹ̀sùn apànìyàn ni wọ́n fi kan àwọn òṣìṣẹ́ rẹ̀. Wọ́n yí lé àwọn òṣìṣẹ́ lé lórí. Ṣùgbọ́n àwọn ẹbí Timothy Adégòkè, àwọn wọn ran Ramoni Adédoyin lọ́wọ́ fúnra ara wọn. Àwọn ẹbí Timothy Adégòkè, àwọn wọn ran Ramoni lọ́wọ́ fúnra ara wọn, torí pé ẹ ti sin òkú wìrìwìrì, ẹ sin òkú lẹ̀ ń bá ká bẹ́ẹ̀ yẹn committee ìtọ́ yẹ ká ẹ mójútó, ẹ mójútó. Gbogbo bàtà yẹn fi ń ṣe wìrìwìrì committee of òkú sísin, ẹ̀fọ́ríjì mi, committee of òkú sísin bẹ́ẹ̀ ṣe gbogbo èyí lọ́wọ́. Nǹkan ti ń lọ l'Àbújá, nǹkan tí mo sì pariwo torí gbà pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí wípé ààrẹ òpìtàn, ẹ̀yin ọ̀lọ́ Èrúwà ni ẹ̀ ṣe gbàkànṣàwò kan mo léyìn ò kàn mí, dandan kọ́ ni kí n wà ń bẹ̀. Èyí tọ́kàn mi ni bó o láṣẹ rí ìdájọ́ òdodo gbà lórí ikú Timothy Adégòkè, bó o sì ní ètò ó sì wà tí fún àwọn irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Ṣé ọjọ́ nǹkan ìdùnnú ceremony kí là ń ṣe fún òkú ọmọdé? Ilẹ̀ Yorùbá máa ṣe ránù, Yorùbá máa ṣe ránù. Kí ni ceremony tá à ń ṣe fún òkú ọmọdé? Ìdò nígbà tá ìran àwọn Yíbò wọn máa ń ṣe Yorùbá, ọmọ ọdún 10 bá kú, àṣà tí wọ́n nu àṣà èsè pé bóyá àfi láì fún àṣà tí wọ́n nu. Yorùbá, òkú ọmọdé ọ̀fọ̀ ni à ń gbókù ọmọdé jó àṣẹṣẹ. Kí ni ceremony? Kí ni yóò dà? Kò sínú ìlànà àṣà wálẹ̀ Yorùbá.
Kódà nínú Christianity, níbo wọ́n ti ń ṣe fọmọdé? Nínú Islam, níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Nílẹ̀ Yorùbá, bó wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ dáàpẹ́ àfijọ́rú ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìgbà tó yẹ kẹ́ ẹ mójútó, tó yẹ kẹ́ ẹ mójútó ceremony, àwọn aṣọ dúdú kìíní, àwọn candle light là ń bá ká. Níbo lẹ bá rò pé yóò já sí? Ibi tí yóò já sí náà lọ já sí. Làwọn ń gbọ́ lè ṣe pé ó ṣeé ṣe kí wọ́n fi Ràmọ́nì Adédoyin lẹ̀ nígbà lọ́ọ̀yà wa ti gbàbọ̀dè, lọ́ọ̀yà táwọn ẹbí gbà ó gbàbọ̀dè. Mo sì pariwo, ẹ bá wẹjúlẹ̀ rú ń bà sáwà iná ò ní lọ́ọ̀yà lémi tí wọ́n bí lé òfin, lémi tó ti pàwọn bàbá mi orí ìdájọ́. Gbogbo ìdílé tí mo ti wá nìbàdàn pátá, ìdílé tẹ́ ń gbọ́ ẹjọ́ ni. Gbogbo ìdílé, igun mẹ́rin nínú ìdílé mi nìbàdàn, nídìí ìyá, nídìí bàbá, ìwọ̀n ti jọba rí. Ibi tẹ́ ti wá bí mi yẹn gan ní Mọ̀tàlá, ìlú àfáà tó ṣe pé ẹjọ́ ni wọ́n ń gbọ́ nípa Ìsìláàmù. Kò sí ẹjọ́ tó le tí wọn ò tí ì gbọ́ nílẹ̀ Ìbàdàn nídìí bàbá. Ká tó wá sọ yí pé mo láwọn ẹ̀gbọ́n tó jẹ́ adájọ́, tó jẹ́ ọ̀rá, tó jẹ́ lọ́ọ̀yà, tó jẹ́ ọlọ́pàá. Mo láwọn àbúrò tó jẹ́ lọ́ọ̀yà, tó jẹ́ ọlọ́pàá, tó sì jọ̀gọ̀ ọlọ́pàá. Mo wá tún ní ẹ̀gbọ́n gangan tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́. Sẹ́mi lọ̀rọ̀ òfin ò ní yé? Nígbà mo sì wà lọ́mọdé ni mo ti gbé lọ́dọ̀ ẹ̀ adájọ́ ńgbà náà, ìgbà tó wà ní lọ́ọ̀yà, tó wà ní ìgbà yẹn ní Láfíà wà lábẹ́ Nasarawa là ń jẹ́ Plateau ńgbà náà. Láfíà bẹ́rìbẹ́rì ni mo ti ka primary four, five. Ṣé èmi lọ̀rọ̀ ò ní yé? Èmi lọ̀rọ̀ ò ní yé? A máa ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ, àmọ́ tá à ń sọ, tá a bá rò lẹ́jọ́, ọmọ onílẹ̀ ní ọjà ni. Ibo lẹ rò pé yọ ọjà sí? Nígbà mò ń pariwo tí mò ń pe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ níbi ọ̀sẹ̀ 2 tí mo lọ́rọ̀ yìí, tí wọ́n bá ti gba òkú, gómìnà ní kó gba òkú, wọ́n gbé sílé ìgbókùpamọ́sí ní Adé Ọ̀yọ́ àbí UCH Ìbàdàn. Sẹ́ẹ̀rù pórí mi kú? Sáàfì gbogbo ẹnu sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá rò pé súnmọ́kè, ìsàlẹ̀ làwa súnmọ́, àwọn ò tiẹ̀ súnmọ́kè, àlẹ́ èèyàn lókè. Bẹ́ẹ̀ bá rò pé ríran, àwọn ò tiẹ̀ ríran, àlẹ́ èèyàn káàkiri àgbáyé. Gbogbo ọwọ́ mọ̀lẹ́bí sọ̀yà nínú àwọn presenter tó ní fans káàkiri àgbáyé, mo jẹ́ kan nù wọn. Kò sí orílẹ̀-èdè kan lágbàáyé tí mi ò lé àwọn olólùfẹ́ sí àtàwọn alátìlẹyìn lágbàáyé. Kí wàá ní eré láti ẹ̀sẹ̀ débi tá a dé lónìí. Facebook tó wá di tẹ ìkíní ìtàn Yorùbá tẹ̀ ń wò yìí, ẹ lọ tún wò. 2010 ni mo ti bẹ̀, July 10, 2010 ni mo ti dá ìtàn Yorùbá lẹ̀ lórí Facebook. July 10, 2010. Tó bá di July ni ó pé 12 years tí mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Eré la sì ń ṣe, eré la ṣe débẹ̀ lórí bó ṣe rí báyìí. Wọ́n ti fọ́ ẹjọ́ mọ́ra wọn lórí. À ń pariwo ńgbà náà, nítorí ẹ̀ka mójútó. Mo pariwo àbí ń pariwo nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà? Ẹ bá wẹjúlẹ̀ rú ń bà. Ẹ jẹ́ àyọwọ́ kínní kò iṣẹ́ sílẹ̀ Yorùbá yìí. Kí ni òye mi tìbútòrò ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ lómi bá ń sọ̀rọ̀ tí bá ń tẹ́nu ẹ̀ bá ń laná tí bá màmá òwò báyìí pé nǹkan etí ń sọ kò yé òun. Àṣà ń bẹ, òfin ń bẹ, ètò ń bẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìbáwọ̀ pariwo ni nígbà wọn bá dà lọ, wọn dàbọ̀. Ọ̀ya, ẹ lọ fún àwọn ẹbí òkú, ẹ fún ìyàwó òkú, ẹ fún ní ₦200 million owó damages kọ̀tán. Àwọn tí wọn ò sì rí ₦200 million ní yóò bá jọ wọ́n lójú. Ọwọ́ ń kan wọ́n lábẹ́nú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fún àwọn ẹbí yìí ní mọ̀ràn ìlọ́wọ́ ń kan wọ́n lábẹ́nú, a sì ń pariwo. Ọwọ́ ń kọwọ́ lábẹ́nú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wọn ọmọ tí ìrírọ̀ yìí mọ ọmọ rẹ̀ tó sá lọ. Ọ̀dà o, irú ẹ̀sùn wo wọ́n fi kan Roheem tó sá lọ? Ẹ sọ̀gbà tí iléeṣẹ́ ọlọ́pàá gbé fọ́tò Roheem pé àwọn declare as a wanted. Ẹ sọ̀gbà tí iléeṣẹ́ ọlọ́pàá jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ lásán ń rí. Ẹ wo tọmọ tí wọ́n pa ní fásitì pa ní Kánò, gbogbo wa la rí i, gbogbo wa la rí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, gómìnà sọ̀rọ̀, kódà asọ̀rọ̀ kí sọ̀rọ̀ lórí rẹ̀. Kí ló dé? Àwí ẹni a bá ń bá rìn ká fura, ẹni a bá fura sí ká yẹra. Bí wọ́n bá ń fi wá lọ́kàn balẹ̀, bí iléeṣẹ́ ọlọ́pàá bá ń fi wá lọ́kàn balẹ̀, bí agbẹjọ́rò bá ń fi wá lọ́kàn balẹ̀, káwa náà sì mọ̀ ló làákàyè wa. Wọ́n ti lùlù erin kárẹ́lé ọwọ́ àjọba rí.
Ìlú kan bẹ Èsìẹ́ ní ìpínlẹ̀ Kwara, ọba kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò lójú orí, ó ń takò àwọn Fúlàní Ìlọrin pé láéláé òun ò lè wà lábẹ́ yín, pé Yorùbá lòun, òun ò lè wé láwàní. Wọ́n wá pè wá, wọ́n ti tẹ́, wọ́n tẹ́ ẹ nílẹ̀, wọ́n tẹ̀tẹ̀ sí pé ah, ìwọ yìí yàtọ̀ láàrin wọn. Kòtò wọn gbẹ́bẹ́, ó jókòó báyìí, wọ́n kàn rọra yẹ kínní ni wíì inú kòtò, wọ́n sì ró ìpẹ̀ bò mọ́lẹ̀. Ọba wò lójú orí nílùú Èsìẹ́ ni. Mo ṣèwádìí torí pé bàbá tí wọ́n máa ń sin àwọn ọba Èsìẹ́ sílé rẹ̀, Àgbáwòye Adégbọlá kọ́ ni. Mo délé wọn, àdé bá rí mi, àná mi, àná mi, bàbá yìí máa ń wí àná mi, àná mi, bá ti pè mí àṣẹlájà bá sínú àná mi, àná mi, torí Ìbàdàn ni ìyá wa tí wọ́n fẹ́. Ní ká ṣọ́ra, ká ṣọ́ra. Etí gbogbo àgbáyé rí, wọ́n ti sọ náà pé títa Amẹ́ríkà tó fojú hàn tí gbogbo àgbáyé rí. Nígbà wọ́n gba agbẹjọ́rò tó dáa, wọn ò dojú ẹ̀ bolẹ̀. Agbẹjọ́rò tí èsì sáhùn tí ò ní kíní, ta ní gba agbẹjọ́rò bíi 10? Ta ní pariwo fún gbogbo àwọn sẹ́nẹ́tọ̀, ọ̀nàrẹ́bù, gbogbo wọn? Ta ní pariwo fún wọn pé alídìí agbẹjọ́rò ńlá gidi gan? Ètò òsìnkú wọn ń fún yín lówó sí pé ẹyẹ lọ ẹgbẹ́ bára nu yín kó ẹ lọ sí tẹ́sí ká gbàgbé rẹ̀ jàre, ẹ ti sìnkú náà o.
Ẹ̀wọ́ kedere. Kákọ́wé wúra rẹ̀.
Gbogbo wa, àwa tá a bá ti wò ó, ẹja lọ wò lórí péèjì Ìtàn Yorùbá tàbí lórí YouTube Ìtàn Yorùbá, àwọn dírámà tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ láàárọ̀ yìí. Ẹja lọ wo dírámà àárín tí mò ń sọ. Kódà Alhaji Oríyọmí Hamzat ti ṣe míì, àwọn àtìgbàdé wọn ti sọ ọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ òye wáyé pé ó ṣeé ṣe kí wọ́n fi Ramani Adédoyin lẹ̀ o. Àwọn ẹbí Timothy Adégòkè, àwọn ni wọ́n fọ́ ẹjọ́ mọ́ra wọn lọ́wọ́. Ẹjọ́ ìṣètẹ́ni ká mọ̀mọ́ dẹ́ tí mọ́ta rí òkúta torí gbà mo kìlọ̀ ìta ẹ̀kún ó mójútó, wọn ò mójútó. Gbogbo àti wọ́n fi ń ṣe sẹrímónì kọ́mítì àsìkò àsì gbogbo ẹ̀, ètò ti ń lọ. Alẹ́ àná pátápátá ni wọ́n tó mọ̀ yìí pé ìgbẹ́jọ́ wáyé láàárọ̀ òní, òní ọjọ́ 2 oṣù kejì ọdún 2022, ọjọ́ àlàrúbà, Wednesday. Èní wọ́n tó wìrìwìrì wọ́n bá pléènì dé Àbújá, wọ́n ti parí, wọ́n ti wọlé ẹjọ́. Sẹ́rílẹ̀ ayé, sẹ́rílẹ̀ ayé. Mo mọ̀ fi sọ pé àfi bímọ lọ, àfi bímọ lọ o, àfi bímọ lọ, àfi bímọ lọ, ayé ò máa ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ. Sí ò ti bàjẹ́, ayé òun ò ti bàjẹ́. Orílẹ̀-èdè àwa nílùú ọ̀dà, ìlú ó tòrò, gbogbo nǹkan wọ́n, oúnjẹ ò tí ì wọ́n tó báyìí, gbogbo nǹkan ò tí ì gbowó lórí tó báyìí rí. Nǹkan wàá wọ́n kọ́ lọ ọlẹ̀ mọ́, yóò mọ́ lọ òkè sí ni nígbà àtàjẹ yẹn bá ti pọ̀ jù. Kò tí ì sí tó ti burú tó àsìkò tá à ń lò ní Nàìjíríà. Èló la bọ́ ráìsì tẹ́lẹ̀? Èló ni, èló la àpò ráìsì tẹ́lẹ̀? Àpò ráìsì láti ₦7,000 ó sì di ₦32,000 mọ́ wa lọ́wọ́. Gbogbo nǹkan wọ́n, gbogbo nǹkan ò ṣe rọ́ọ̀lù nígbà àtàjẹ̀sílẹ̀ bá wà. Àwọn tẹ́sí ń ṣèjọba lé wa lórí gbogbo wa ní bámúbámú la yó, àwọn ọmọ pé bí ń pẹ́ nìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ìfojú òpó lẹ̀. Òǹkà ẹ̀rọ tẹ́ẹ̀fì bá wa dá sí ètò tẹ́ẹ̀fì pè nínú ní 08023687432. Gbogbo ara ti rí i pé ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ìṣekúpa Timothy Adégòkè. Òǹkà ẹ̀rọ tẹ́ẹ̀fì pè wá náà nìyẹn. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹ jẹ́ ń gbé ìpè, ẹ jẹ́ ń gbé ìpè yìí, ẹ jẹ́ ń gbé pè yìí. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mo tẹ̀ sí gbé ni. Mò ń bọ̀ o. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ìyá ààrẹ òkúta. Ẹ pẹ̀lẹ́ sà.
A ti wà pẹ̀lú yín o.
Hello.
À ń gbọ́ yín kétékété o.
Hello.
Àwa ń gbọ́ yín o, tẹ́yìn bá ń gbọ́ wa, àwa ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín, ẹ jẹ́ ń lo eléyìí ńgbà náà tọ́ra àwa ń gbọ́ yín, à ń gbọ́ yín bì. Ṣé ń gbọ́ wa báyìí?
Ok. Nǹkan tí ẹ sọ, ṣé ẹ mọ̀ wípé ẹ ti sọ tẹ́lẹ̀ wípé pé wọ́n gbé báàgì sí òkú yẹn. Ó dàbẹ̀ wípé Gbadé yẹn gangan ní òun gangan fún ẹ ní problem. Kò ní brain. Kò gbọ́n kankan.
Ẹ̀ ń sáré bí wọ́n ti ṣe òkú, àwọn èèyàn ń sáré bí wọ́n ti sẹ́kọ́là. Ẹ̀ tún fẹ́ gba lọ́ọ̀yà, ẹ̀ tún lọ gba lọ́ọ̀yà lóṣogbo níbi tí Adédoyin tí ó ti mú lọ́wọ́ kan tí ó ti fún lówó. Everybody Òṣogbo bẹ̀ yẹn, gbogbo jurisdiction Adédoyin ni. Ṣé lọ́ọ̀yà tán nìbàdàn àbí ẹ̀ kẹ́ni gbogbo Ọ̀yọ́ State, ṣé lọ́ọ̀yà tán bẹ̀? Ìyẹn ti gba owó, kò sí nǹkan kan tó lè ṣe. Ó ti gba owó, kò sí nǹkan kan tó lè ṣe. Wọ́n ti perfect kìíní yẹn. Gbogbo gbà tí lọ́ọ̀yà Adédoyin sọ̀rọ̀, àgbọ̀n kankan wọn ò ní kankan. Ìjọba kéde síta wípé àwọn òbí owó táwọn ti gbà sáà àyẹ̀kí ní kòkò ọwọ́ tó bá ń dùn ẹ̀yà fi sábẹ́ aṣọ.
Sẹ́nì kankan béèrè owó tí gbogbo àgbáyé dá fún wọn. Owó àwọn náà, wọ́n mọ iye tí gbogbo àgbáyé dá fún wọn. Wọ́n mọ̀ pé kì í ṣe owó kékeré.
Now ẹ wá ń sọ Àníkà ẹ má lọ sí òkú. Ẹni àwọn family ti sọ̀rọ̀, àwọn family ti sọ̀rọ̀ pé kẹ́ lọ sòkú. Táwọn family yẹn kí wọ́n máa fèsì ẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí ẹ ti pé gbogbo àgbáyé sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lọ gbé bá Alhaji Oríyọmí Hamzat. Alhaji Oríyọmí Hamzat sì ti pariwo fún gbogbo wa, gba náà sì tẹ́wọ́ gbà. Kì í ṣe ti yín mọ̀, tí gbogbo òlu ní, tí gbogbo wa ní ẹnìkan ìjáwádé nígbà ẹ mọ̀ pé lè dá sí ẹ̀wúlẹ̀ ní pariwo síta.
Ó wá fún ojú pọ̀, ó wá fún ojú pọ̀ ní ìsìn, ó fún ojú pọ̀ ní ìsìn.
Ọ̀bọ dídìrín làwa, àwọn òní làákàyè. Òkété gbàgbé mòsí ó dé gbá alájọ káwọ́ lérí.
Gbogbo evidence tó lò ní lọ́wọ́.
Ẹ yọ lọ kúnlẹ̀ kóòtù.
Kí wọ́n fi ṣe kí ni? Ṣé òun yóò lọ present evidence ní court?
Ẹ rí i pé mo pariwo, wọ́n ń jókòó kalẹ̀. Mi ò mọ bá a ṣe máa ń ṣe nǹkan níbi tó ju ti làdé. Gbàmí gbàmí lẹ gbàmí gbàmí làwọn èèyàn sì ń gbà. Wọ́n èé gbàmí èsẹ̀ mẹ́èrò apariwo àwa ti gbé àtijọ́ gbogbo ayé ó rí, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò ńláńlá ń bẹ tó yẹ kí wọ́n lọ bá fúnra wọn, tó yẹ kí wọ́n ké gbàjarè lọ bá.
Àwọn míín wà tó ṣe pé àwọn agbẹjọ́rò ńlá tó ṣe pé wọn ò ní gbowó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sì gbé ẹjọ́ yẹn rù ọjọ́ tó ẹni tí ègún bá wọ́n kàkà lọ́sẹ̀ kàkà ní ẹ̀mí wọn ò ṣèèkù, ẹ̀mí wọn ò ṣèèkù.
Agbẹjọ́rò tí wọ́n gbà, èmi ò gbọ́ orúkọ rẹ̀ rí. Ẹ tún wá wò, agbẹjọ́rò wọ́n ní ò pé àwọn ó ti pe ọ́nkú àwọn kan, kò tó lè lọ Àbújá, ó tó à ń bẹ̀. Èmi ò ìjẹ́ wọ́n sanwó fún agbẹjọ́rò ìtorí ọ̀rọ̀ lórí àdéhùn. Èló lágbẹjọ́rò yìí lòun fẹ́ gbà? Ǹjẹ́ ẹ sanwó fún un? Ǹjẹ́ owó tí ó fi wọ bàálù lọ sí Àbújá, ǹjẹ́ ẹ fún un? Agbẹjọ́rò náà ṣàgbọ́ pé gbowó àwọn èèyàn dáwó fún yín, ẹ̀tọ́ rẹ̀ ní káyọ̀dẹ̀ sanwó fún 1 million ní ó gbà ní 2 million ní inú ẹ̀ ní olóòtú máa wọ bàálù lọ. Kí ló dé?
Nígbà tó fún agbẹjọ́rò lówó, Adédoyin sì, àwọn Adédoyin sì kà lọ sọ́dọ̀ lọ́yà tí ò ní gbowó.
Ẹ ṣé gan ni tó já fẹ́lòmíì láǹfààní kó sọ̀rọ̀. Ẹ̀hún kẹrọ tẹ́ fi pè wá, tẹ́ fi bá wa dá sí ètò, òun náà ni 08023687432. Iná ẹ̀ fi bá wa dá sí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá lẹ́sìn lè pè sí orí WhatsApp. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí agbẹjọ́rò àwọn ẹbí Adédoyin.
Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ló ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Hello.
Hello sir.
Hello.
Ẹ kú alẹ́ sà o.
Hello. Ẹ kalẹ́, ẹ̀rọ ẹ kú ètò, ẹ kú ètò.
Ẹ kú ètò, olùtọ́kùn. Ọlọ́run á wà pẹ̀lú yín o, Ọlọ́run á gbàdúrà yín o.
Bàbá mi, mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ dákọ yín, ṣùgbọ́n.
Ẹ kò ní ṣe rí ọ̀rọ̀ yìí jẹ́ ń gbọ́ mi dáadáa.
Gbogbo àgbáyé ń gbọ́ yín, gbogbo àgbáyé ní ń gbọ́ yín.
Ok. Mo fẹ́ sáré béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ má sọ pé mo stupid ní àti béèrè ẹ o.
Ah, àgbàlagbà lẹ́yìn bàbá mi.
Ìgbà tó dé kóòtù ní èní, kí ni charges or charge paper, ṣé wọ́n fún wọn àbí wọn ò fún wọn?
Agbẹjọ́rò wọn ò ní lọ́wọ́ gan, wọn ò ní lọ́wọ́ tí wọ́n fi dé kóòtù lónìí.
Ẹ ìyẹn náà mò ń béèrè pé ṣé wọ́n wá fún wọn ní, wọ́n fún wọn ní charge paper yẹn lénìí àbí wọn ò fún wọn?
Èyí tí ìròpó dájú pé wọ́n ti ní lọ́wọ́ mi ò. Aláàjì wa Oríyọmí Hamzat ni wọ́n lè sọ̀rọ̀ lórí ìyún, torí pẹ̀lú gbogbo dírámà tá a rí tó ṣẹlẹ̀.
Ìdí tí mo fi ń béèrè ni pé tó bá jẹ́ pé wọ́n lọ sí kóòtù ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ,
Bẹ́ẹ̀ni.
ó yẹ kí because tó bá dé òde kóòtù láàárọ̀, wọ́n á pe ẹjọ́. Tó bá dẹ̀ pé gbogbo àwọn tó kó lọ, wọ́n á sọ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé báyìí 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 ni. Wọ́n á dẹ̀ mú pé ìwé yẹn, ìwé charges of paper, ẹnìkan àmì ẹgbẹ́ bẹ́ẹ̀ ní olóyà kan lọ represent olóyà wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
So kán jẹ́ kí gbogbo ayé mọ̀. Mo á fẹ́ bèè yín fún ọ̀rọ̀ kan, tó bá yẹ kó possible, tó bá yẹ pé lè ṣe. Kí gbogbo, torí ojú gbogbo ayé ni a wà yìí. Mi ò bá fẹ́ kí tẹ bá ṣe kẹ play ẹ program tẹ ṣe níjọ́ tí èmi àti Dr. Àgbẹ̀dẹ tá a sọ̀rọ̀ níjọ́ tá a fún wọn ní advice pé báyìí báyìí ni. Mi mọ̀ bóyá ẹran rántí ijọ́ yẹn, àmì bóyá ọ̀sẹ̀ tó kọjá náà ni ọ̀sán.
ọ̀sẹ̀ Ọ̀sẹ̀ pọ̀ ń lọ, ọ̀sẹ̀ kan bá lé lọ́sẹ̀ kan báyìí ní ìyá ìṣe àgbàgbé ọ̀rọ̀ bàǹtàbàǹtà. Kò sí gbogbo ohun tí mo sọ àti ètò tá a ṣe láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ tí ò wà ní ìpamọ́ tí ì sì rántí.
Ṣe rí, mo sọ́rì láti ó because màá fẹ́ ìgbà tó ṣẹ́jú 5 nínú ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí.
Mò ń gbọ́ yín bàbá.
Kẹsàn bá máa fún mi ní ààyè ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣe rí, one, mo rí lè sọ́rì ní àti sọ, mi ò tẹ̀lé sọ pé ní o mo sọ́rì. Ṣe rí, màá blame Alhaji Hamzat, màá blame ẹ̀ díẹ̀, màá blame ẹ̀ díẹ̀. Nítorí pé Alhaji Hamzat, I don't know him personally, mi pẹ̀lú ẹ̀ àsọ̀rọ̀ rí, but I so much love his program. Last year or some, bóyá 2 years ago ni mo kọ́kọ́ gbọ́ program yẹn nígbà kan tí Àjùmọ̀bí ń lé káàkiri tó ń sọ̀rọ̀ yẹn ní àárọ̀ ọjọ́ náà. Àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí máa kọ́ follow program ẹ̀. So ìyẹn ni Jerry, because Hamzat ó ní I mean, ó wà more experience and more exposed ju Gbàgbàdé lọ. Ohun tó dẹ̀ jẹ́ pé ó ti tẹ́yìn ilẹ̀ fún ẹjọ́ yìí, ó yẹ kó máa guide Gbadé lórí àwọn nǹkan tó máa ṣe. I'm really very very sorry fún, I mean, fún Hamzat, nítorí pé gbogbo ọ̀rọ̀ yìí sì orí Hamzat ni gbogbo ọ̀rọ̀ yìí ń lọ, in the sense pé tó ń bá fi lè release ẹni yẹn, Hamzat àdúgbò safe mọ́ láàrin ìgboro àti láàrin ìlú. Ẹni ẹlẹ́ni, ó lẹ́bí ẹ̀, ó ní family ẹ̀, ó níṣẹ́ ẹ̀.
Àwọn náà sọ láàárọ̀.
Nísìnyí, adẹni tó máa lé káàkiri, adẹni tó máa wo ọ̀tún wòsì, wo wájú wẹ̀yìn tó bá ń rìn lọ.
Aláàjì náà sọ láàárọ̀. Pé bẹ́ẹ̀
Because ìdí màá mẹ́nu kó ń bì yẹn, because case yìí, ó yẹ kó lè ti mọ̀ ní àtìlẹ̀ bí gbogbo nǹkan ṣe lọ pé Political strong base case òun ni case yìí. Ó yẹ kán lè ti mọ̀ láti ilẹ̀, adẹ̀jẹ́ kán mọ̀ ní ìgbà yẹn. À ń sọ lórí program àti lórí program yìí, because orí program yìí ni a ti mọ̀. In fact, ní ọ̀sán yìí, nígbà tí Dr. Àgbẹ̀dẹ pè mí, bí ẹni kó fẹ́ máa ké mi ní orí ọ̀rọ̀ yìí. In the sense yìí pé ẹni ẹ gbọ́dọ̀ ró dáadáa. Gbadé ẹ, wọ́n máa pa wọ́n ni, wọ́n máa ṣe kínní ni, wọ́n máa bẹ́ wọn lórí, wọ́n tiẹ̀ máa bẹ́ wọn lórí, kò ní jẹ́jọ́ kan, kò ní jọ́jọ́ ọdún kan, kò ní jọ́dún márùn-ún. Nítorí àwọn ọ̀dẹ̀ kọ́ ni, nítorí kì í ṣe àwọn ìlú mẹ́ni ẹ̀ bá jẹjọ́. Ẹ dẹ̀ gbọ́dọ̀ lè farabalẹ̀ ká guide yín through pé báyìí ni. I even said to the extent pé tí lọ́ọ̀yà wọn bá need any help in this case, kẹ́ link ẹ̀ mọ́ wa, àmì à máa fún ní guidance. À link ẹ̀ máwọn lọ́ọ̀yà ńlá ní Nàìjíríà tó lè ṣe case yìí dé òpin, tó lè push ẹ̀ dé délẹ̀. Dídí sọ àdẹ̀ tún sọ̀rọ̀ kan fún àmì à ń sọ̀rọ̀ yẹn ní orí program yìí, the support base, ibi tó yẹ kó dúró sí lórí case kò dúró síbẹ̀, ó kò kiri ni lórí pé àwọn máa pa wọ́n ni, àwọn ọlọ́pàá ti sọ báyìí fóun ọlọ́dún fẹ́ǹtẹ̀ ní kíní kan ní kíní kan. Anyway, a lè blame wọn because láti ilẹ̀ ní ẹjọ́ yìí ló ti wọ́. Tẹ́ mọ̀ pé mo sọ̀rọ̀ kan nínú program yìí kan pé the autopsy tó ń ṣe is not a complete or completed autopsy. Tí ẹ bá rántí. Nítorí pé up till now, láti ilẹ̀ wọ́n ní dókítà táwọn gbà tó lọ àmì tó táwọn gbà tó lọ fún kínní ọ̀tọ̀ sófì, wọ́n kọ́kọ́ pa yẹn bọ́ọ̀rí yẹn téyẹn sá lọ, ìyẹn ṣe gbá, ìyẹn ṣàwo, wọ́n dẹ̀ ń fi ní ọkàn balẹ̀ láláì jẹ́ pé ẹ rí result autopsy gangan.
Wọ́n lọ sá lọ, lọ́dọ̀ tí wọ́n Ẹ sì ọmọ ṣe o.
Ìyá ṣe ni wọ́n gba adé wá síta tó wá ń kọ ìlú ẹ̀dẹ̀ ń dùn. Nígbà tí case ti pẹ́rí, ó fẹ́ dàbí ẹni pé ó gba dé òun ọlọ́pàá rárá, kò mọ ọmọ kékeré ni, kò mọ ọmọ tó gbọ́ ọlọ́pàá ní Nàìjíríà. Kò tiẹ̀ kò mọ nǹkan tó ń jẹ́ ọlọ́pàá rárá rárá àtọ́ọ̀lù, kò mọ nǹkan tó ń jẹ́ kínní. The that sympathy tó rí lọ́dọ̀ àwọn èèyàn aráàlú, ó ti jẹ́ kí brain yẹn ó kó lọ. So nǹkan tí mi kàn máa sọ ó rèé, bóyá ọ̀gbẹ́ni Hamzat, Olúwa á pa wọ́n mọ́, Olúwa á pa àwọn ẹbí wọn mọ́, Olúwa á paṣẹ wọn mọ́, Olúwa á pa gbogbo nǹkan tó ń dáwọ́ ní, Olúwa á pa mọ́.
Àmín o.
Ṣùgbọ́n kàn jẹ́ kí a mọ kí ni gangan, kí ni charges tán fún wọn, because àti ìmọ̀ anything kò tí ì gbà kí wọ́n náà lọ ṣe ní kóòtù ńgbà tó bá mọ̀ nǹkan òótọ́ ṣe taná gbé lọ sí kóòtù. Ẹ rí i pé nígbà kan Ní ọ̀sẹ̀ tó kọjá ọ̀ṣọ́, tẹ bá tó bá yẹ pé ẹ follow page mi dáadáa, mo kọ́kọ́ sọ pé ìgbà wo náà fẹ́ parade Adédoyin àtàwọn cohort ẹ̀?
Olóńgbò látẹ o.
Tẹ bá lọ wo wall mi. Kọ́ tí mo kọ́kọ́ kọ nìyẹn.
Èmi náà dẹ̀ ń pariwo, ah, ah, ó yẹ kí wọ́n ti fún
Lórí wall mi ní orí ẹlẹ́ẹ̀kejì, à ń bi wọ́n, a sọ fún wọn pé case Adédoyin, èèyàn mélòó ta náà fẹ́, ta lọ́lọ́pàá fẹ́ gbé lọ sí court? Ẹ lọ wo, tẹ bá wo wall mi, ẹ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ nígbà tí tẹ́rí nǹkan tó ń dùn mí fún, tọ́rọ̀ yìí ń dùn mí fún, nígbà tágbẹ̀dẹ pè mí ní èyí, ah, mi ò mọ bá a ṣe lè ṣe èmi pẹ̀lú ẹ̀, nítorí pé Gbogbo ọ̀rọ̀ tó ń ṣe, Ọlọ́run má jẹ́ kí kinní ó dàrú ni. Better bet better bet. Gbogbo ọ̀nà tó bá gbà, àtúnṣe sì wà.
Àtúnṣe wà.
Tó bá máa tí wọ́n bá ready ní àtìgbọ́ nǹkan tá a máa sọ fún wọn ní this time around, wọ́n sì ní àtúnṣe, wọ́n sì ní ọ̀nà àbáyọ. Tó bá jẹ́ ẹ̀ló.
À ń gbọ́ yín, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Tó bá jẹ́ pé bá a ṣe sọ fún wọn pé kọ́ máa tí ì lọ sìnkú, kọ́ máa kí ẹ̀rọ pé mo tẹnu mọ́dọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo dé come out pẹ̀lú àwọn cases tó similar
Kó tó di pé mo wá sí èmi, ẹ̀yin àti Dr. Àgbẹ̀dẹ akọ́kọ́ jọ sọ̀rọ̀ lábẹ́ aṣọ.
sí case yìí. Whatever be the case, Ọlọ́run á fún wọn ṣe o, bẹ̀tọ̀ náà sì wà tó bá jẹ́ ká mọ̀ tọ̀ díẹ̀.
Ó yé mi.
Ọ̀rọ̀ mi nìyẹn, bàbá.
Ẹ ṣé
Ọlọ́run á wà pẹ̀lú yẹn, máa dé tò lọ.
Ẹ ṣé gan ni.
Kákọ́wé wòra rẹ̀ kó ṣèlú wòra rẹ̀, ẹ̀wò rí ẹ̀wò kedere ìwò pé. Ó ní fáwòrà rẹ̀ kó lórí.
Tí a bá rántí, ní ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn tí mo ṣe ètò nígbà tọ́rọ̀ yìí lọ, èmi àti Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti orílẹ̀-èdè Amẹ́ríkà, bàbá wa tí wọ́n pè mí, agbẹjọ́rò àgbà ni wọ́n ní United Kingdom, ní London lọ nílùú ọba. Agbẹjọ́rò gidi wọ́n sọ pé agbẹjọ́rò wọn sì ní ó kárí gbogbo ilẹ̀ Europe lápapọ̀. A jọ sọ̀rọ̀ ní abẹ́ aṣọ àwa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n sì ní bọ́rọ̀ ẹ̀ ṣe rí, bọ́rọ̀ ẹ̀ ṣe rí, ojú tèmi fi wò ó ní ojú táwọn náà fi wò ó ní ojú táwọn arípójú kẹrin la fi jọ wò adẹ̀wá sórí afẹ́fẹ́. Bàbá wa ẹ̀dẹ̀ tó pariwo wípé ìrírí làgbà, ìrírí làgbà. Ààrẹ Muhammadu Buhari, bó ṣe wù kó lágbára tó, ẹ̀ka mẹ́ta ni là ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà: iléeṣẹ́ ààrẹ, ẹ̀ka ti ààrẹ, iléeṣẹ́ ààrẹ fúnra rẹ̀, ilé ìgbìmọ̀ asòfin àti judiciary àti ilé ẹjọ́. Ibi tí agbára orílẹ̀-èdè Nàìjíríà wà, mẹ́ta nu. Méjèèjì ìtàkọ́kọ́, ìkẹta lè da, ó lè da gbogbo ẹ̀ nù. Ìkẹta ó lè da gbogbo ẹ̀ nù. Ìkẹta náà ní wá ń ṣẹlẹ̀ báyìí. Ìyìn tí àwọn ọlọ́pàá bá sì kọ, Aláàjì náà ti sọ lánàá, ìyìn tí wọ́n bá gbé lọ síwájú adájọ́ làdájọ́ ó ṣiṣẹ́ lé lórí. Ààrí àgbọ̀n nǹkan kan kúrẹ̀kúrẹ̀, á sì kú o, á sì kú o. Committee of òkú, committee of pósí, committee of aṣọ dúdú, committee of candlelight. Kì í ṣe pé a kú lórí kí ní dùn nù wa, kí lọ́kàn. Ẹ jẹ́ kí gbẹ́jọ́ bẹ̀rẹ̀. Kí la fẹ́ fi jà? Nígbà wọ́n pa ìyá Fẹlá Aníkúlápó táwọn ológun pa á, gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní ẹja lọ gbókù àwọn ológun ní o, ẹ sọ pé ẹ ìkankan ẹ wọ́n mọ̀ lọ wá sí kíní. Fẹlá ní kíní jẹ́ bẹ́ẹ̀. Fẹlá gbókù ìyá rẹ̀ ní pósí, ó gbé lọ sí iwájú Dandan Barrack láyé ológun. Fẹlá gbé bẹ́ẹ̀, ó sì kọrí sí stúdíò, ó lọ bẹ̀rẹ̀ sí ní ṣe record. Nítorí wàá sọnù record pé e dey there now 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 now, e dey there, pé ọ̀nbẹ bẹ̀, òun gbókùú bẹ̀. Èèyàn nu èyí rádaràda ò sí. Fẹlá tó ń sọ, ó gbókù ìyá rẹ̀ lẹ̀ ní Dandan Barrack, ó sì gba stúdíò lọ, ó lọ ṣe record. Wọn nígbà wọn náà rí èrò, wọ́n dà wọ́n lẹ́kọ̀ọ́ gbàdé bílù ọ̀bá ní dàrú, bílù ọ̀bá ní jóná. Òkú Yorùbá máa fi òkú jà ju rírọ́ tá a fẹ́ rẹ̀kú lọ. Òòṣà 16 kìíní kankankan sẹ́ni tọ́lọ́wọ́n ọba pẹ́ nìkan lè pa. À ń sọ fún wa gbogbo kìíní náà ni kí wàá ní ìyàtọ̀ láàrin ẹ̀yin àti wọn. Aláwọn kan ṣiṣẹ́ bí, àwọn kan ṣiṣẹ́ bí. Ẹ jẹ́ kọ́lọ́hún ọjà, ẹ jẹ́ kí òfin ọjà, àwa náà tó ń darapọ̀ mọ́ wọn. Àárò ni o, á ṣe gbẹ́ kan ni o. Mo dẹ̀ sọ, èmi ti rí àwọn tó ró òkú, tó ró òkú, ẹni tó sì ró òkú, ẹni tẹ́ torí ẹ̀ rókù lọ́pẹ̀ yẹn wọn lóòótọ́. Àmọ́ gbà wọ́n ró òkú tán, méje nù wọn inú pupa kó tó rẹ̀ nínú àwọn ẹbí rẹ̀, ó tó pa méje nù wọn. Kí lẹ̀ ń sọ? Ẹ máa múra kankankankankan. Èmi sì ti rẹ́ni tí wọ́n rán àrá sí wọ́n lóò sàtìsàgó ò lè nà, eré ló lè sá.
Olúkòso arẹ̀kújayé, iná lójú iná lẹ́nu ládùúgbò tiwa ni. Ó ṣe tí ọ̀dà mọ́ láàrá sọ ní yẹra lé ẹkún lẹ́ fi wọ́n lẹ̀. Nígbà gbogbo òjò ti sú gírírí, ará ìkọlọ gírírí, ó ní wò ó, èéfín bo gbogbo inú ilé wa. Àwa sì kéré ńgbà náà, bàbá ti kú o, bàbá ti kú o. Níwọ̀n ìṣẹ́jú 15, èéfín jáde inú ilé ni, èéfín jáde inú ilé. Nígbà tí ó yà pé èéfín ọmọ rẹ, bàbá kan ọ̀rá bẹ̀rẹ̀ sí ní sí wíńdò ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́lẹ̀, ó sì yọ ẹdun àràhùn. Kí ni ilé ayé? Àgbẹ̀ èèyàn ń bẹ, wọ́n ti wá agbára jìnnà, wọ́n ti kọjá bí tẹ́ ń rònú agbára. Lóòótọ́, ogun ní sí ní mú ìpèsè, kì í sí ní pa. Àṣàsí ń bẹ, àbìlú ń bẹ. Àṣàsí lè mọ́ràn yàn, àmọ́ àbìlù, wọ́n èé lo àbìlú fẹ́nìkan. Ọ̀pọ̀ yẹn làbìlú máa ń mú ẹnìkan, wọ́n máa ń lo àṣàsí sí. À ń sọ sẹ́rò àwa náà ti a ti délé ayé ìtójọ́ kan. Mi bá ṣe wà mọ́ gbẹ̀ ìran mi ní ìní mọ̀, Yorùbá ní ìní mọ̀. Ẹjẹ́ nìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Hello, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Abdulwasiu Ọlálékan, Comrade Abdulwasiu Ọlálékan.
Láti bo lẹ ti ń pè?
Mo ń pè láti Akademi Olómi.
Tó, ẹ bá wa dá sí ètò.
Ààrẹ Lájì, ọpọlọ yín ò ní dàrú.
Akademi Olómi nílùú Ìbàdàn, àbí?
Yes.
Ẹ bá wa dá.
Ọpọlọ yín ò ní dàrú.
Àṣẹ o.
Làákà ẹ̀yin ò dẹ̀ ní bàjẹ́.
Àṣẹ o.
Ṣé ẹ rí ẹ̀yin àti Alhaji Oríyọmí Hamzat, nǹkan tẹ́ gbé dání, ọmọ aráyò ní sọ di aburú mọ́ yín lọ́wọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n dẹ̀ ní òfin tiẹ̀ lẹ́gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń gbọ́ tiẹ̀, Ọlọ́run ló máa máa gbọ́ tiyín.
Àṣẹ o.
Ẹ rí i pé ńgbà kí wọ́n tó sin ọ̀gbẹ́ni yìí, gbogbo èèyàn ní gbára ta, pàápàá jùlọ àbá tó sọ̀rọ̀ tán sìn láti London.
Bẹ́ẹ̀ni. Ojú òpó òun èyí jẹjẹjẹjẹ. Ojú òpó òun bóyá látọ̀dọ̀ wọn ni, sì lè jẹ́ láti bí.
Hello.
A ti ń gbọ́ yín kedere.
Hello, hello. So therefore, gbogbo nǹkan tá à ń bẹ̀rù nígbà yẹn ni plan A wọn ní àkọ́kọ́ ju tàtà àkọ́kọ́ rí. Plan B ó sì wà. Tí ẹ rí lọ́ọ̀yà tí wọ́n gbà ẹ̀ gan-an, even níjọ́ tí wọ́n sin Timothy, tẹ́ ẹ bá gbọ́ bí lọ́ọ̀yà ṣe ń sọ̀rọ̀, tí ń sọ̀rọ̀, kò yẹ kí irú eléyìí nígbà azam bá dúró tóun lè sọ̀rọ̀ ńbẹ̀ ni, kò lè sọ̀rọ̀ ńbẹ̀. And then one, kò sẹ́nìkan tó mọ nǹkan tí ó rí nígbà tí wọ́n bá gbọ́ lápẹjọ́rò tó ọmọ charges tí wọ́n ti ẹ̀ fún ẹni tó fẹ́ rojọ́ takò, kí ló fẹ́ defend? Ẹni tí wọ́n gbé dání yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ gbogbo àwa tí àwọn adájọ́ òdodo orí ikú ọ̀gbẹ́ni, Ọlọ́run ní jẹ́ ọjọ́ àjẹ̀bí, nítorí tí wọn ò bá gbà kó lọ́wọ́ rẹ̀, á jẹ́ pé ẹbí gangan wọ́n ní nǹkan kan míì, another motive wọn ò dẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún gbogbo ẹni tí ó bá fẹ́ kárí ìdájọ́ òdodo gbà lórí Timothy, Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àṣẹ o.
Iṣẹ́ yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní dànù, ọpọlọ yín ò ní dàrú. Gbogbo tá a gbọ́dọ̀ pa lọ́ọ̀yà yẹn kò lè stand láti gbàdájọ́ òdodo fún wa. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ mọ̀ yẹn dájú.
Ẹ ṣé gidi.
Gbogbo àwọn bàbá tí wọ́n ti ṣiṣẹ́, irú àbá, irú bàbá àgbẹ̀dẹ, irú bàbá tó bá yín sọ̀rọ̀ tán sí, àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti wà lórí kínní. So kí wá ni tí wàá fẹ́ jẹ́ tí máa yìí bá ń rìn, tí bá yan ọ̀pọ̀lọpọ̀ gan, lẹ̀mí rẹ̀ ò dé, lẹ̀mí rẹ̀ ò safe Pẹ̀lú.
ẹlòmíì náà ní ààyè. Ẹ ṣé gan ni o. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti
Ẹ kú ètò. Mary lèmi ń jẹ́ o, láti Italy.
Láti orílẹ̀-èdè Italy.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sétò.
Ṣe rí nǹkan tí èmi rí sọ̀rọ̀ yìí ni pé, ṣe rí, èmi náà mo kọ́kọ́ fi ojú wò wípé kò yẹ kí wọ́n tí sin arákùnrin yẹn. Àmọ́ nígbà tí mo jókòó, tí mo wo bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, ṣe rí, òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé wọ́n sin Timothy, wọ́n ò sin Timothy, ihun tó máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀. Ihun tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí, ó ti ń ṣe, wọ́n ti ń pètè ẹ̀ láti 3 months ago. Ẹni tó ṣiṣẹ́ ibi náà ò ní í dúró o.
Bẹ́ẹ̀ni.
Ní tèmi o, èmi ò lérò wípé torí pé wọ́n sin Timothy lọ̀rọ̀ ṣe rí bó ṣe rí.
Bí wọn ò sí náà, ó máa rí bó ṣe rí. Àwọn alágbára ni wọ́n ń bá tò. Ní tèmi, àdúrà tèmi ni pé kọ́lọ́hún dá ẹ̀mí ẹ̀gbọ́n Timothy sí.
Àmín o.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ó dàbọ̀.
Ẹ ṣe gan ni ìyá wa. Ẹ rí ṣe rí nínú ọ̀rọ̀ yìí, bí ẹni tó ń pè ọ́ kò dákẹ́, Ọlọ́run gbàgbọ́ ya. Yorùbá ní bá a ṣe gbọ́nlé ọkọ la gbọ́nlé àlè. Kì í ṣe pàwá náà ò ní làákàyè, torí pé kájọ dá ọgbọ́n jọ. Àwọn wo ni wọ́n ń pè lọ́yọ̀ọ́ Mèsì? Ìbáwọn tí ń bọ́ba dámọ̀ràn, tí ń bọ́ba ṣèlú ni. Ọgbà ní ìgbà kan, ìlú kan ń bẹ, àwọn abúlé tí ń bẹ ń bẹ wọ́n tó bíi mẹ́sàn-án. Wọ́n máa wá máa yẹ ẹni tí ó jẹ baálẹ̀ epo láàrin ara wọn ni. Ẹ bá sì dàgbà jù lábúlé ni wọ́n máa ń bọ̀ wá kan abúlé kan. Ẹni tó wá dàgbà jù láàrin wọn, ó dìdìrìn díẹ̀. Àwọn ẹbí rẹ̀ bá ní à ń bò ṣe pé ó kú dìdìrìn, a lè fi kún ojú ọmọ lọ síbòmíì, wípé a lè jẹ́ kí ọmọ àmọ́ dójú tì wá. Ń bọ̀ wá gbọ́, wá pè wọ́n pé tọ́ba mọ̀ kó lọ́dọ̀ wa, abúlé mọ̀ lọ bíi mẹ́sàn-án, ọdún wo lẹ mọ̀ tí ó tó tó àwọn jẹnẹrẹ́sà àwọn ọmọ wa gan tó lè mọ́kàn wọ́n? Ẹ kí wàá ní ká ṣe, ẹ jẹ́ ń jẹ́ àwọ̀ ẹ lè jẹ́ ẹ dìdìrín. Ẹ mo gbà pé mo dìdìrín, ṣùgbọ́n ṣebí wọ àbúrò mi ní ọ́, ìwọ àbúrò mi ní ọ́, ìwọ àbúrò mi ní obìnrin, ìwọ jẹ́ ọ̀tún baálẹ̀ dìdìrín, ìwọ jẹ́ òsì baálẹ̀ dìdìrín, ìwọ jẹ́ ìyálẹ̀dẹ̀ baálẹ̀ dìdìrín, ìwọ jẹ́ asípa baálẹ̀ dìdìrín. Àwọn èèyàn ní ẹ̀hẹ́ kọ̀tán sẹ́ni pé dìdìrín lóòótọ́, káwa ni ká tó jẹ ọ̀tún baálẹ̀ dìdìrín, òsì baálẹ̀ dìdìrín, ìyálòdè baálẹ̀ dìdìrín, asípa òní ẹ ṣàjẹ́ ń kulẹ̀. Mo ti wá gbà pé mo dìdìrín. Tí wọ́n bá wá kó ẹjọ́ wá, èmi tí mo dìdìrín ọgbẹ́ mọ̀ pé ìmẹ́jọ́ dá ìwà máa wò ń fọwọ́ lẹ́rán. Tí wọ́n bá ti wá kẹjọ́ wá, ọ̀tún mi sọ sọ́rọ̀ yìí, ọ̀tún sọ, òsì sọ sí i. Níbi tẹ́ ẹ bá wá sọ sí, èyí lẹ́wàá máa dájọ́. Tẹ́ ẹ bá ti wá parí ẹ̀ tẹ́ ẹ kárí láì bí tẹ́ ẹ sọ sí náà ni bàbá ẹ̀ dìdìrín bó ṣe jẹ́nu ọgbọ́n ọlọ́gbọ́n òjì ká pé àgbà ní wèrè. Nínú Islam, Abu Hanifa, nínú àwọn mọ́sáàbù ojú ọ̀nà Islam, Abu Hanifa oníròrí ni wọ́n máa ń pè wọ́n. Wọ́n ó ti ronú lórí nǹkan ṣáájú kó tó ṣẹlẹ̀ wípé ṣé kinní yìí o, sáà lè fi momi àbá lè fi momi, tó bá irú rẹ̀, kí ni ìdájọ́ sọ pẹ̀, kí ló fara mọ́, níbo láti mú sọ́wọ́ tó láfi mú ni, ṣé ó lè ṣèyàn ní sùtà? Abu Hanifa nù nínú Islam. Ó ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ tí Abu Hanifa gbé kalẹ̀, ìròrí ni pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí làfijọ́ orú rẹ̀, èyí tá a ti rí, tá a ti rí tó súnmọ́, tó ìwé tó bá débì ìní ká ronú sí. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tí pè.
Ààrẹ Òpìtàn.
Gbogbo ẹ̀yin tẹ́ bá porí WhatsApp nìkan lẹ́ lè pè sí, à ń gbọ́ yín o.
Yeah. Ah, èmi ni mo pè lánàá. Ẹgbẹ́ mi ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà ní Chicago.
Ẹ bá wa dá sí i.
Ah, ṣe rí pé nǹkan tí a yìí sọ lánàá, òun náà nìkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ò bá lẹ́ ń bá wẹjú lẹ̀ ń bá.
Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣe rí ibi tó ṣe rí, báwo ni lọ́ọ̀yà ṣe máa wà tọ́ma ní wọ́n ti charge èèyàn sí kóòtù láwọn tó fẹ́ lọ defend, tí ò dẹ̀ wá ní nǹkan tí wọ́n charge wọn sí kóòtù, ò ní pépà ẹ̀ lọ́wọ́? Nǹkan tí mò ń sọ nìyẹn pé ṣe rí nǹkan kan wà tó ṣí òkùnkùn sí wa, tó jẹ́ wípé láàárín lọ́ọ̀yà àti Gbadé àtàwọn family yẹn nìkan ló lè tàn mọ́lẹ̀ sí fún wa. Gbogbo òbéèrè tá à ń béèrè lọ́wọ́ wọn látijọ́ ìpè lọ́ọ̀yà jáde kó sọ̀rọ̀, lọ́ọ̀yà jáde kó sọ̀rọ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n dákẹ́. Mr. Oríyọmí Hamzat náà, mo mọ̀ wípé àwọn ń ṣe tí wọ́n ní ṣe wípé àwọn kọ́ ló kù nǹkan táwọn ẹbí bá sọ, ṣùgbọ́n àwọn ẹbí gan fúnra ara wọn, ẹ̀ ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ pé lọ́ọ̀yà fáwọn people yìí. Ta ló gba lọ́ọ̀yà fún wọn? Ibo ni lọ́ọ̀yà ti wá? Gbogbo ọ̀rọ̀ ilé ìṣẹ̀lẹ̀ èyí ẹ̀gbọ́n Gbadé ìyá máa ní ẹ àwọn ọlọ́pàá ti ní kóun fọkàn balẹ̀. Ṣọ́ọ̀mù àwọn ọlọ́pàá Nàìjíríà ni ẹ àwọn ti pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá lọ́lọ́pàá, ọlọ́pàá tí ò ṣe
Sẹ̀míù Adúró gangan, ẹ ṣe àti àti yín mísíkì yẹn sílẹ̀, ẹ ṣe.
Ó jẹ́- So ẹ wo, ẹ jọ, ẹ jẹ́ mi, ọ̀rọ̀ yìí ti sú mi gẹ́gẹ́ bí ṣe sọ lánàá. Mi ò tiẹ̀ ní interest lórí ẹ̀ mọ́, ṣùgbọ́n kọ́lọ́n ṣàánú, kọ́lọ́n jẹ́ ká gba ìdájọ́ òdodo lórí ẹ̀. Ó ti sú mi.
Ẹ ti wà lójú òpó, ẹ ṣe gan ni. Ẹ ti wà lójú òpó pẹ̀lú wa. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àkàlẹ̀ ọ̀daràn ló ń sọ̀rọ̀ láti Èkó.
Láti ibo, Dáre? Láti ibo?
Èkó, Èkó.
Láti ìlú Èkó tó Èkó.
Bẹ́ẹ̀ni, ẹ kalẹ́.
Èkó òjì ká mọ̀ yàtọ̀ láàrin ìpínlẹ̀ Èkó àti Èkó. Bẹ́ẹ̀ yẹn bá wà lóṣòdì, Èkó. Bẹ́ẹ̀ yẹn wà Yànà Ìpájà, Èkó. Bẹ́ẹ̀ yẹn wà Mùṣín, Èkó.
Láti Victoria Island la sọ̀rọ̀.
Victoria Island, Èkó, Èkó lẹ́wà. Èkó ẹ tẹ́ bá ti wà láìláńdì, Èkó lẹ́wà.
Bẹ́ẹ̀ni, ẹ àti ń gbé lọ ti pẹ́ ọlọ́ọ̀dún láti máa fún ní ìṣòro.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ nǹkan tó mú kàn rí bẹ́ẹ̀ ni pé mo wo fọ́lọ̀ Oríyọmí Hamzat lẹ́yìn. Wọ́n ní Adédoyin tún ní confidence àti máa sọ fún Gbadé pé mo pé kó máa kú.
Pé
Ṣé irú ìlú wo la wà báwọn pé kó máa kú? Ẹ lọ́wọ́ tó yẹn.
Ẹ ẹ ẹ àmẹ́yẹ bọ̀ lápò.
Adédoyin tún confidence láti máa sọ ní kóòtù nígbà tó ń jáde pé Gbadé máa kú. Gbadé tó lóun rí ara àwọn tó wà àtàkì òun níjọ́ yẹn, fóun tó rí fún wọn níbẹ̀ lọ́jọ́ ẹgbẹ́ ó tún sọ fún òun gbọ́dọ̀ Àbújá lé. Irú ìlú wo la wà báyìí torí?
Ẹ onílù wà lẹ́wà. Èbí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, gbogbo àwọn sẹ́nétọ̀, gbogbo àwọn aláṣẹ ní gbogbo wọn náà wọ́n ń gbọ́.
Irú ìlú Bọ̀mí ní kinní kan dájú, mo ní kinní kan dájú pé ìdájọ́ òdodo máa jáde lórí ọ̀rọ̀. Kò sí ogbó tí Adédoyin lè nà.
Agbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ òdodo máa wáyé. Secondly, mò ń kọ́nà sórí show Oríyọmí Hamzat pé Fálànà, Fẹ́mi Fálànà, àbá Fẹ́mi Fálànà, ẹni tó lè approach.
Bá a ti dárúkọ àwọn agbẹjọ́rò ńláńlá, agbẹjọ́rò ńláńlá pọ̀. Àwọn sáà kan bẹ̀ báwọn táwa tó mọ̀ nu, àwọn kan bẹ̀ tó pé iṣẹ́ irú ọ̀rọ̀ báyìí, iṣẹ́ tí wọ́n nu, tó pé làwọn mọ sáǹsì ni wọ́n, iṣẹ́ tí wọ́n nu. Àwọn agbẹjọ́rò ńláńlá pọ̀, ṣùgbọ́n ẹ ṣe gan ni ẹja tó fẹ́ lòmíì láàyè. Ó mà ṣe o, ó mà ṣe o.
Sọ̀rọ̀ kan ó láyé ti bàjẹ́ o.
Ẹ kú alẹ́ o.
Hello, Ààrẹ Lájí Abbas.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Bámidélé ni o láti Amẹ́ríkà. Ọpọlọ yín ò ní dàrú o.
Àṣẹ o.
Ọpọlọ yín ò ní jọba.
Àṣẹ o.
Sẹ́rí ẹrù ti dànù nísìn. Àtúntò rẹ̀ ló kù. Àkọ́kọ́, lọ́ọ̀yà tá à ń sọ ń pa rẹ̀ yìí, àwọn lọ́ọ̀yà tí Fẹ́mi Fálànà máa ń pè ní kọ́bọ̀kọ́bọ̀ lọ́ọ̀yà nìyẹn. Ǹjẹ́ tí gbọ́ kó káńtà gbogbo nǹkan tí lọ́ọ̀yà Adédoyin ti ń sọ látijọ́ ẹ̀?
Ah, ojú òpó yìí ò ṣe. Ojú òpó ń tiẹ̀ tí ó ti padà dé, ó tiẹ̀ lọ ní kí ló dé? Hello. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́ sá o.
Orúkọ yín.
Ààrẹ Òkútàn.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Yeah, orúkọ mi ni Pásítọ̀ Babátúndé Ọláníyàn, mò ń pè láti Chicago.
Tó bá wa dá sétò.
Mo pè yín lánàá, mo mọ̀ bóyá o rántí, mo pè sórí ètò yìí náà lánàá.
Ok.
Yeah, láti Chicago mo ti ń pè l'Amẹ́ríkà ń bì. Ṣe rí gbogbo kinní yìí, number one, ó domi tútù, ó mú ìrẹ̀wẹ̀sì ọkàn tó ti ń ó mú báyìí mi personally. Number one, pé irú ilé ayé wo la wá wà yìí, most especially lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó jẹ́ pé ibi ló wá ń lékè, àwọn ẹni ibi ló ń rọ́wọ́ mú. That is number one. Number two, ṣe rí lọ́ọ̀yà àwọn family Timothy yẹn, nǹkan tẹ̀mí ń sense ló ó dàbí pé bóyá wọ́n ti threaten ẹ̀ tó ti yẹn, bóyá nǹkan kan ṣáà ti ṣẹlẹ̀ ṣá Ọ̀ kó jẹ́ pé wọn ò pay máa yẹn, because báwo lèèyàn ṣe máa gba lọ́ọ̀yà tí ò ní bá yín lọ sí court?
Nǹkan méjì tó lè ṣẹlẹ̀ nìyẹn nínú
Then kí ló dé tó fi fẹ́ mú ẹjọ́ from Abuja to Òṣogbo? Because nǹkan tá à ń wá, neutral ground yẹn gan ló pè wọn ní Abuja yẹn. Ká lè ní ìdájọ́ òdodo. Ṣẹgbẹ́ ìsà number three, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi sọ lánàá, bó ṣe pé gbogbo wa máa dáwọ́, táwa náà gba àwọn good lawyers tó jẹ́ SAN tó dìde sí ọ̀rọ̀ yìí, èyí tó bá máa gbà kí gbogbo wa dáwọ́ náà all over the world. Kán gbé account kan jáde, ká dáwó, kán gba SAN tí ìṣe ọkàn tí ìṣe méjì, kán dúró ti ọ̀rọ̀ yìí, because tẹ́lí àdékù èjòsà oró ló ń ṣe o. Tí àwọn people bá ti jáde, nǹkan tó tún máa dánwò sẹ́mo pé sọ̀tẹ́ ni wọ́n. Àwọn tá à ń bá sọ̀rọ̀ yìí, àwọn tá à ń bá jà yìí, alágbára ayé gidi gan ni wọ́n. Wọ́n dẹ̀ spread tentacles sọ everywhere. So ẹ jọ, Ọlọ́run, ẹ jọ, ẹ jẹ́ àjẹgbọ̀n yìí, ẹ fi rí ìdájọ́ òdodo. Ẹ máa bó tó lọ sà, ẹ ṣe gan ni o.
Ẹ ṣe pọ̀.
Yes sir.
Wọ́n ní ìwòpin lẹ́bọ̀ o. Ó ní bá fún oníwò máa tẹ́ ọmọ àwòye lérò bí sọ́yà. Wọ́n ní ìwòpin lẹ́bọ̀ ẹ̀. Bó bá lọ sọ́nà òní.
Tí a bá fẹ́ pè, orí WhatsApp nìkan ni a lè pè sí, nítorí pé tí a bá ń pè sórí, a máa kọlura wọn, la fi filẹ̀ pé kó jẹ́ WhatsApp nìkan. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí iṣẹ́ bá parí lórí stúdíò Ìtàn Yorùbá, yóò rọrùn tó ṣe pé ojú òpó ti WhatsApp ó wà, ojú òpó ti direct call náà máa wà tí ò ní máa kọlura wọn.
Gbé wò gbé ọkàn rẹ, owó kọ́kọ́ ojú ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀ bó mọ́.
Ẹ kú alẹ́ o.
Hello sir, ẹ ká sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kú ètò sir. Hello.
Gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé.
Ẹ wo, ẹ ṣe gan, lágbára Ọlọ́run, iṣẹ́ yín ò ní díṣẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ tèmi ni Abdul, mò ń pè láti Ogun State.
Ìlú wo?
Ní area Sango.
Sango, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni. Ṣe rí nǹkan tí èèyàn kan pè yín láìpẹ́ yìí tí call wọn tó cut yẹn?
Bẹ́ẹ̀ni.
Yẹn gangan mo fẹ́ bọ́ tẹ̀sí lórí. Wọ́n láti máa sọ fún yín wípé wọ́n ní ẹni yẹn láwọn pè láti Amẹ́ríkà. Ṣe rí point ọ̀rọ̀ yẹn gangan, òun lẹ́ni yẹn ti sọ nìyẹn. Irú lọ́ọ̀yà wo làwọn ẹbí Timothy gbà tí kò lè máa bí lọ́ọ̀yà Adédoyin ṣe ń sọ̀rọ̀, ó yẹ kó lè máa sáko ẹ̀ pé nǹkan ò rí báyìí, kò ṣe báyìí. Ààrí kó ever sọ ọjọ́ kan kó ẹ kó fi against ẹ̀ rí. Àwọn ọmọ funny funny part gangan ni pé ní èní yìí, èmi ni mo in fact, ìyàwó mi gbóúnjẹ fún mi, mo fẹ́ lè máa jẹ the way tí wọ́n ṣe ń rubbish ọ̀rọ̀ yẹn débi pé ní court náà, kọ́ lọ́ọ̀yà náà wọ́n tún ní kó appear. Ẹ̀yin náà imagine. Ṣẹ́rí àsọtọ̀rọ̀ òun ṣe pé bóyá kí ni, but ẹ̀yin náà, ọ̀rọ̀ tí màá yẹn sọ gangan tó possible kí lọ́ọ̀yà Adédòkè àbí kí náà pè kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, lọ́ọ̀yà àwọn people yẹn kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kí lọ́ọ̀yà àwọn Timothy kó dẹ̀ má lè wà against ẹ̀ for once, even gbogbo everything tó sọ, àárí kó come out rí nítorí òun ẹ̀ bá ní issue pẹ̀lú máa yẹn, the way tó ṣe ń sọ̀rọ̀.
Bá a pariwo.
In fact, ó really bà mí nínú jẹ́ gan, but Ọlọ́run máa fún gbogbo ẹ̀ ṣe. Ó tiẹ̀ tí n bá ní kò sí mi rọ́ ni. I wasted my data, share everything. Tó bá jẹ́ kó wó wọ́n fi kíní síbẹ̀, bó ṣe ẹni àmọ̀ tí kálukú bá ní, wọ́n máa fi síbẹ̀, wọ́n á dẹ̀ pa sáà.
Ẹ ṣe gan ni o.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ jọ̀ọ́.
Nígbà tí wọ́n ní bógun ọba kókìrun, ọ̀rọ̀ ní ọ̀tẹ̀lẹ̀ rẹ̀, bógun ò sì ní kókìrun, ọ̀rọ̀ ní ọ̀tẹ̀lẹ̀. Ọlọ́run ní jẹ́ kógun ó kókìrun láéláé. A ti sọ síwájú kó tó dà báyìí, torí pé a mọ ìyàwó èèyàn wà. Mo sì ń sọ pé sẹ́ ilẹ̀ Yorùbá, mo mọ Yorùbá, mo mọ ibi tágbára wà, mo mọ ibi tọ́wọ́ ti ń kọwọ́, mo mọ ibi tọ́sẹ̀ ti ń kẹsẹ̀. Yorùbá ló ní ká fojú sọ̀rọ̀, Yorùbá ló ní ká fọwọ́ sọ̀rọ̀. Yorùbá, Yorùbá, tí bá rántí pé Yorùbá ni mí, inú mi á dùn.
Ara mi á yá gágá. Tí bá tún wá rántí ìkejì tó bá àwọn ìran mi jẹ́, inú mi á bàjẹ́, inú mi á bàjẹ́. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ tèmi ni Adésínà láti.
Etí ò gbéjì o, inú kẹ́ ẹ kú òbí ká já yín kúrò lójú òpó, etí ò gbéjì. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello sir. Láti Chicago ni sir.
Tó ẹ bá wa dá sétò.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ní pé tábà ní ká kàn máa rojọ́ lọ, táìmù ń lọ báyìí sir.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a fẹ́ ṣe gangan gangan kókó bìkọ́ àwọn second party náà wọn ò dúró wò. Gbogbo program tí tẹ̀ ń ṣe ń sìn làwọn náà ń gbọ́.
Àwọn ń wò.
Bẹ́ẹ̀ sì wọ́n sọ pé next week Tuesday ní ìgbẹ́jọ́ báyìí báyìí.
Bẹ́ẹ̀ni.
It's less than a week.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tá a fẹ́ ṣe gangan báyìí ní pé ká mú nǹkan tá a fẹ́ ṣe báyìí, kì í ṣe pé ká tẹ̀ máa rojọ́ pé wọ́n sì kú, lọ́ọ̀yà ò wá, lọ́ọ̀yà gbowó, gbogbo ìyẹn ẹjọ́ ni campaign after the election ní gbogbo ìyẹn báyìí.
A gbọ́dọ̀ ro, a gbọ́dọ̀ ro. Tá a bá rò bó ni ó ṣe yá àwọn tí wọ́n mọ tí ń lọ. Ẹjọ́ gbọ́dọ̀ wáyé. Nígbà ẹjọ́ bá wáyé ní ìmọ̀ràn ọ̀tẹ̀lé, ẹjọ́ ní ṣáájú ìmọ̀ràn.
Bẹ́ẹ̀ni sà.
Gbàmígbàmí là ń gbà, àìgbàmí ẹsẹ̀ mérò.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ gbogbo tẹ̀lé gbogbo bẹ́ẹ̀ yín ṣe program náà àwọn follow time to time.
Ẹ rí i pé bàbá wa tí wọ́n pè láti United Kingdom, agbẹjọ́rò àgbà ni wọ́n ní Europe. Wọ́n sì ti sọ pé àtúnṣe sì wà, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat ló wà. Tèmi ní kí n pariwo, ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ mi, ní tá a bá sọ tálàjì náà bá gbọ́, ìgbésẹ̀ tá a bá gbé ká tó jẹ́ ká gbọ́. Tí Alhaji Oríyọmí Hamzat náà bá ń gbọ́ àwọn ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé, gbogbo ọmọ Nàìjíríà la fẹ́ rí, la fẹ́ rí. Ẹ jẹ́ n gbé pè yìí, ẹ jẹ́ n gbé pè yìí. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Èmi kíní lórúkọ mi, Délé Oyèlẹ́yẹ Àríbídésí láti Chicago. Afẹ́báyé dá sí ètò yẹn ní sà.
Ẹ bá wa dá sétò.
Ẹ ṣé, mo dúpẹ́, a dúpẹ́ lórí gbogbo akitiyan tẹ́ ń ṣe lórí justice kó ṣẹlẹ̀ lórí Timothy. Nǹkan tó burú jọjọ òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní pàápàá jùlọ ní Nàìjíríà. Àwa tá a wà nílùú òkè, ó wù wá láti wá sílé, kẹ́rù máa bà wá wípé ká dé sóòtẹ́ẹ̀lì kó tún di ogun, ká tún wá sí Nàìjíríà kọ́lọ̀ ń gbà wá. Ohun tí ó wù mí ká ṣe òun ni pé ẹ jẹ́ kí gbogbo wa ká dáwó, ká gba lọ́ọ̀yà, ká má fi dá àwọn family Timothy, káwa gan náà contribute ká lè gba lọ́ọ̀yà. Àwọn human rights lọ́ọ̀yà náà wà ká lè pè ó lè yẹ pé ká tún ná owó ká ṣe àwárẹ́tì nǹkan tó wà náà wá bí náà. A fẹ́ wá sí Nàìjíríà, a fẹ́ wá sí ìlú bàbá wa, wọ́n náà máa fi fọwọ́ sí ju ẹ̀ kẹ́rù tó máa bà wá bíbá tá à ń gbẹ́dọ̀ rẹ̀ pé kọ́ má gbé sájò, kọ́ lè máa wá sílé, kọ́ máa ṣe kẹ́rù máa bà wọ́n, kọ́ máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ 16, 17 kọ́ máa gé orí. Sylvester tí wọ́n ṣe cultist tí wọ́n pa, ẹjọ́ burúkú ni wọ́n dá. Wọ́n dẹ̀ ń lọ káàkiri, wọ́n ń lọ gbogbo àgbáyé, wọ́n ń lọ London, wọ́n ń lọ Amẹ́ríkà, wọ́n ń lọ Canada. Wọ́n mọ̀ bí ìjọba, bí òfin ṣe wà. Kó má sí òfin, kó jẹ́ pé àwọn èèyàn burúkú àwọn ló pọ̀ jù nínú ìjọba. Tábàdẹ̀ lọ tá wá lọ tá wá bọ̀, ọwọ́ kọ́wọ́ àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n jọ wà ní ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀ yẹn tó wà nínú ìjọba tí wọ́n máa máa tẹ case rù. So fídíò eléyìí, ìmọ̀ràn tí mo gbà òun ni wípé ká dáwó, ká gba sáà bó jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin lórí case, ká má fi dá family Timothy, ká má fi dá wọn, because wọ́n ń lo ẹsẹ̀, wọ́n ń lo owó, wọ́n ń lo ipò. Bó bá jẹ́ pé ká máa pariwo ẹ̀ káàkiri gbogbo àgbáyé ní kò ní wù wá kí case yìí kó die down.
Ẹ ṣé gan ni.
Yes sir.
Iná ẹ̀ ni gbogbo wa ti gbọ́ ohun gbàtà tá à ń darapọ̀ mọ́ wa káàkiri tìbútòrò àgbáyé. Ṣùgbọ́n báwa náà ṣe mọ̀, nígbà tí wọ́n ń dáwó fún àwọn ẹbí ní ọjọ́sí, àkáǹtì tí Alhaji Oríyọmí Hamzat ti gbé jáde tó jẹ́ ti àwọn ẹbí, gbogbo àwọn tó bá pè mí gan, Link ibi tálàájì ti sọ̀rọ̀ nígbà tí wà lọ́dọ̀ àwọn ẹbí ni mò ń tarí sí wọn, torí pé bí Ọlọ́run bá rí ọ, jẹ́ èèyàn náà ò rí ọ. Ẹni tí ọ̀rọ̀ ẹ ọwọ́ Alhaji Yomi Hamzat ló wà, bí mo ṣe sọ nígbà tìtọ́lọ náà, ìgbésẹ̀ tó bá fẹ́ gbé ń bẹ̀, ọwọ́ wọn ló wà. Tẹ́ bá ní kó dá o, kí wọ́n dáwó ká gba àwọn lọ́ọ̀yà tó jẹ́ agbẹjọ́rò àgbà, ká gbà wọ́n sáà, ọwọ́ wọn ló wà. Tàbá ọwọ́ wọn ló wà. Àwọn náà ń gbọ́ wa ìpàlájì wa. Tí wọ́n bá sí lórí ètò báyìí, wọ́n máa gbọ́ wa. Tí wọ́n bá sì parí ètò, àwa tá a bá gbọ́ ẹ, bá wa jíṣẹ́ fún wọn, bá wa jíṣẹ́ fún wọn. Torí wípé nínú ẹ tó fara gbá nínú ìṣẹ̀lẹ̀, á rí wípé wọ́n gbìyànjú láti hack account Ìtàn Yorùbá. Lẹ́yìn ìgbà gbogbo ní oṣù 12, wọ́n gbégi lé Ìtàn Yorùbá tó fi pé àlè go live lórí ẹ̀. Alọ́dọ́gbọ́n agbẹ̀yìnkùlé wọlé, wọ́n tó ṣe pa ká tó dọ́gbọ́n míì náà kó tó di pé nú ọ̀dàpọ̀jọ́ keje oṣù kìíní tó lè máa go live báyìí. Ṣé ìgbàgbé account ti ààrẹ Laji Abbas tó gbé ti Laji Abbas tá ti ń lò bọ̀ láti bí ọdún 2007 láti dálẹ̀, ọdún yìí ni ó pé ọdún 15. Wọ́n gbégi léyìn, wọ́n deactivate ẹ̀ pátápátá l'account Òṣogbo làkọ́kọ́ Facebook account mi 2007. Káwo bó ṣe pẹ́ tó tí mo ti ń lò bọ̀. 2010 mo dá Ìtàn Yorùbá lẹ̀ tá ń lò fún iṣẹ́. So ẹ̀rọ pé tó fara gbá nínú ẹ̀ ẹ̀ pé wọ́n hack account Alhaji Yomi Hamzat náà tí wọ́n delete fídíò wọn kí wọ́n tó tó repost ẹ̀. Tẹ̀bádẹ̀ lọ wò ọgbọ́n tá Alhaji Yomi Hamzat gbé, èmi lẹ́nu kejì tó gbé ètò òun gbé ọ̀rọ̀ tí gbadé, bó ṣe bá Alhaji sọ, bó ṣe gbára táǹgbà náà. Àwọn èèyàn tó wò lórí péèjì Ìtàn Yorùbá, tá bá lọ wò nínú oṣù 11, àwọn èèyàn tó wò gbà yẹn tí wọ́n bá tẹ̀ ti lé ní 1 million ṣe é wò, torí gbàrà tó ti ṣẹlẹ̀ mo kọ́kọ́ gbé. Láti ìgbà náà a sì dákẹ́ lórí ẹ̀ ní wípé ọkàn wá o, ọkàn wá, ọkàn wá. Ẹ̀rí pọ̀pọ̀ àwọn tí wọ́n ń pè wá lánàá, àwọn ẹlòmíì ó pè mí, ẹ̀yin náà ẹ jẹ́ sọ̀rọ̀ mi ni ẹ̀ ṣé Ramani Ilé Ifẹ̀ ní ọmọ dúnkokò máa rí òpìtàn lẹ̀ Ìbàdàn? Wọ́n mọ̀ bọ́ ìbí Ìbàdàn ni wọ́n mọ̀. Ogun kó wá rí ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ ẹrù kankan, ogun kó wá rí nìbàdàn láwa. Wọ́n lè máa ṣe, wọ́n máa bọ̀, wọ́n mọ̀ pé Ìbàdàn bá ní sọ̀rẹ́ àìlọ́sógun. Ẹ bá dìlé ọlá Àbàdàn jà, ilé jagunjagun, ilé àfa mọ́ta àlàjà. Ṣèbí mùsùlùmí lọ́nà pera rẹ̀ yóò ti lọ béèrè pé bo ní jẹ́ bẹ́ẹ̀. Orí ibú tẹ́lòmí ó ṣe tíran rẹ̀ ó ṣe àkọọ́lẹ̀ fún pé wá o, àwọn ọmọ rẹ̀ ti ń bọ̀, orí ibú tẹ́ ti wà ńlẹ̀ o. Lọ béèrè Kárúnà, ọlọ́pàá gbogbo tó ní rẹ̀, Nabukadi Nezarida Basọ̀run gáàdà nínú ìtàn ọ̀dọ̀rọ̀dọ̀ sí i. Ìrókò ní bóun ṣe ń gbẹbọ lọ́sàn-án tó ń gbẹbọ lóru. Ó ní tóun bá mọ̀ ní pé sóyà ní ọ̀wá mọ̀ òun du wálẹ̀, ayùn ni wọ́n fi gé òun wálẹ̀, tí wọ́n wàá là òun pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wọ́n wàá là òun, wọ́n fòun ṣèlẹ̀kùn àgánrẹ́dì, wọ́n wàá máa sọ fọmọdé lọ sílẹ̀kùn, ọmọdé wàá máa taari òun lọ, taari òun bọ̀. Ó lóun ò ní gajolú lọ. Kíni kíni káwọ́ọ̀dì òkè ó tó pàyà àkókò ọmọ tó bí ti tó gí sọ. Àáfàá ni mí, ọmọ àáfàá ni mí, ọmọ mọ́tàlá ni mí. Lójú ayé bàbá mi mo ti ń dá àkàngbà lọ́dọ̀ Ọlọ́run. Tí n bá sì mú nǹkan kan mọ́ yàtọ̀ sí Ọlọ́run ọba, yàtọ̀ sí ojú ọ̀nà tí mo wà yìí, ọ̀tán ìjọba wọ sàárè mo máa ń sọ ọ̀tán. Gbogbo nǹkan ni ó bà mí lẹ́rù láyé yìí. Inú sàárè nìkan ni mo máa ń bà mí lẹ́rù, torí pé mi nìkan ni wà ń bẹ̀. Sẹ́yìn pé téèyàn bá wà lọ hospital àbára bá yé dókítà ẹ bá ń pè yẹn, èèyàn lè rí èèyàn. Ṣùgbọ́n nù sàárè ìwọ nìkan ni ó kù, yóò sì kú sẹ́ẹ̀ rẹ̀. Tó bá wá mọ̀ pé ìwọ nìkan ni ó kù, wáyé níwọ̀nba, wáyé níwọ̀nba, wáyé níwọ̀nba. Ọjọ́ gbèǹde àlìkíámọ̀ kò ní sí ààrẹ, kò ní sí gọ́vnọ̀, kò ní sí lórí ìhòòhò tá a wáyé náà ní Ọlọ́run ó gbé wa dìde. Bákan náà láṣẹ rí ìwọ àbẹ̀rẹ̀ pé torí pé wà láyé lónìí, ìwọ ni gómìnà, ìwọ lọ́nà rébù ọ̀ jẹ́ kankan wájú Ọlọ́run. Sọmọ yẹ thousands of years ayé ti ń jáyé, àwọn kan ti lólé ayé lọ. Èsè bí wọ́n ní gómìnà ò lè sọ pé ọyẹ ẹ lọ gbé wá, gbogbo ayé ní òbí pé kí ló dé tẹ̀ fi ní ẹ lọ. Àwọn kan lè ní ẹ lọ kó dídì ìlú wá níjọ́ àwọn dà. Ààrẹ Buhari bó ṣe kàǹkà tó ìdábàá ní ẹ lọ gbé wá, tó bá gbàgbé yẹn lọ́nà tí ọ̀tọ̀ gbàgbáyé ní òbí pé kí lẹ̀sẹ̀ rẹ o, kí lẹ̀kẹsẹ̀ tẹ kà sí lọ́rùn. Nígbà wọn tiẹ̀ káwọn ọmọ Sunday Igboho tẹ́ lọ bòǹbàdì ilé rẹ̀, sí wọn ò ti kó wọn dà á lẹ̀ nígbà wọn gbàgbáyé pa táwọn agbẹjọ́rò gidi dìde, ṣé wọn ò ti kó wọn dà á lẹ̀? Ní tá a fi mọ̀ pé Agbára ó níbi tó mọnu, ó níbi tó mọnu. Gbogbo àwọn tá a wà láyé lónìí, wọn láti wọ 8 billion. Àjẹ́ kankan náà àwọn tó ti kọjá. Ẹ lọ́wọ́ tó lọ sọ́nù Àlùkùránì, Ọlọ́run láwọn kan ti lọ, wọ́n lágbára jù yín lọ, wọ́n ní kìmí jù yín lọ, wọ́n lọlá lórí ilẹ̀, àmọ́ àwọn dà? Ọlọ́run la pa wọ́n rẹ́. Ọlọ́run ní ẹnu orílẹ̀ lọ́kẹ́ lọ wo tó gbẹ̀yìn wọn. Kí ni ó gbẹ̀yìn ẹ̀yìn náà? Ẹ̀ ń kọ́lé bì kan, ẹ̀ ń wá pẹ́ jáde ń bẹ̀, ẹ̀ ń wú kankan jáde, ẹ̀ ń rí egun òkú ń bẹ̀, ẹ̀ ń rápẹ́, ẹ̀ ní nǹkan bẹ̀, pàpà àwọn kan wọ́n ti lo bẹ̀ rí. Ẹ̀ sì béèrè tán pé kí ló dé, kí ló sọ ìlú ìdí báyìí? Lọ ságboolé yín, mọ̀tì ẹ̀dá sọ yìí, lọ ságboolé yín. Mélòó mélòó nú àwọn ilé tẹ̀yìn mọ̀ nípìnlẹ̀ tó pé kò sí èèyàn bẹ́ẹ̀, bó ti da oró, níbo làwọn èèyàn bẹ́ẹ̀ lọ? Ní tó mú wọn kúrò ní ó mú wọn náà kúrò bíi tiẹ̀. Ẹ dáradá òsì ilé ayé, ilé ayé wa sọ ilé ayé dà wá. Ẹ jẹ́ ń gbé pé ìpè tá a gbé àgbà kẹ́ lálẹ́ ni. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Wọ́n ń pè láti Saudi.
Tó ẹ̀yin ti Saudi Arabia.
Ẹ rí ọ̀rọ̀ yẹn, nǹkan tí omi ti ń ba ẹ̀yìn bọ̀ gbé lọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Gbọ́dọ̀ àti wájú àtẹ̀yìn ló gbà wọ́n gbé.
Ó ti gbà wọ́ gidi gan. Àánú Ọlọ́run ló kù tá a máa tọrọ báyìí láti rí ìdájọ́ òdodo. Àánú Ọlọ́run ló kù báyìí. Torí yọ́lá kan ti fẹ́ tọwọ́ agbára mọ́.
Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, àtúnṣe wà tàbáyé ti gba àwọn agbẹjọ́rò gidi ṣáájú ọjọ́ náà, ẹ sì ti fa emotion wọn, àtúnṣe sì wà. Kódà gbẹjọ́ ṣe bá gba agbẹjọ́rò tó dé pé wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà ni lóòótọ́, àwọn nǹkan tá a gbọ́ lábẹ́nú síbẹ̀ náà, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ tiwọn náà lábẹ́. Àwọn èèyàn dáadáa ń bẹ́nu àwọn ọlọ́pàá náà, kì í sí pé gbogbo wọn náà ní kàńdárù. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni. Tó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ o, ẹ má bínú sí wa, èèyàn wa tẹ̀ ń tẹ̀lé wa bọ̀ látòrí ìtàn Yorùbá. Mo rò pé apá kẹfà la bá ìtàn àròmọ́yé ilẹ̀ Ìbàdàn ńlá bá dé. Apá keje ló yẹ ká ṣe ní àná tàbí lónìí gan, torí pé eléyìí bígí bá wó lugi, Yorùbá ní pé tòkè ẹ̀ lákọ́kọ́ máa ń gbé ẹni tó ṣẹlẹ̀. A gbàgbé, a sì tún máa bá ètò àròmọ́yé ilẹ̀ Ìbàdàn lọ. Bákan náà, bá ṣe máa ń sọ, ojúṣe gbogbo wa ni láti dìde sí ètò yìí, ètò wa ìtàn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tó ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ àwọn tó ti ń bá wa bọ̀ látọjọ́ tó ti pẹ́, ẹ rí i pé ìtàn tó kún fúnṣẹ́ ìwádìí ni. Ẹ bá lọ sórí YouTube ìtàn Yorùbá, ẹ máa rí àwọn ìtàn tá a ti ṣe, ẹ máa rí níbẹ̀ lóríṣiríṣi. Ó sì wà lórí péèjì ìtàn Yorùbá lórí Facebook. Ẹ lọ láìkì péèjì wa, tẹ́ bá lọ wò oríṣiríṣi àwọn ìtàn. Bákan náà, bá sì ń fẹ́ àwọn ọ́díò ìtàn tá a ti ṣe, ẹ kàn sí mi lórí WhatsApp lórí +2348023687432. Ẹ máa gba àwọn ọ́díò àwọn ìtàn oríṣiríṣi tí a ti ṣe. Ẹ bá sì lọ́ máa wò lórí YouTube, kò sí wàhálà ń bẹ̀. Ọ̀fẹ́ la máa ń fún yàn. Àwọn èèyàn fi copyright sí iṣẹ́ wa torí pé a fẹ́ kí tọ̀ ó tàn kálẹ̀ káàkiri àgbáyé ni. Ìdínà tí Ààrẹ Òpìtẹ́ fi lo copyright lórí iṣẹ́ rẹ̀, a fẹ́ kó tàn káàkiri àgbáyé torí pé Ọlọ́run ló lọ́pọlọ tá à ń lò, Ọlọ́run ló fún wa. Bákan náà, ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Ara tá à ń sọnù kì í ṣe pé bóyá ìjọba kan ló ń ṣe àtìlẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ìwádìí ìtàn tá à ń sọ tó ta kókó, ẹlòmíì ó pè wá, á lọ ìlú kan, á ràwé ni, á sì gbogbo ẹ̀. A sì ń ṣe stúdíò wa lọ́wọ́ tó pé tá a bá parí, àfẹ́kọ́ wa ní online history radio tó ṣe pé 24 hours a máa gbọ́ ìtàn, a máa gbọ́ ìfọ̀wérọ̀ àwọn pẹ̀lú àwọn ọba àtàwọn nǹkan àṣà wa, tó pé ẹlòmíì náà gbogbo àwọn ìtàn àbí nǹkan àṣà míì táwa náà bá rí, a lè máa gbé síbẹ̀. Èyí náà já dìde ìrànlọ́wọ́. Kì í ṣe pé owó nìkan, ò bá jẹ́ pé irinṣẹ́. Ní ọdún tó lọ, jẹnẹrétọ̀ tá à ń lò báyìí, ẹnìkan náà ló fi owó rẹ̀ sọwọ́ sí wa. Bákan náà ni àwọn kámẹ́rà, aláwọn kámẹ́rà ńlá ètò ìsìnkú wọ 1 million tó jẹ́ 400,000, láwọn kámẹ́rà ńlá ńlá ńlá, aláwọn midget tó tá bá fẹ́ lọ record, àwọn Sony midget, aláwọn kámẹ́rà bẹ́ẹ̀, aláwọn midget bẹ́ẹ̀, àtàwọn iná ẹ̀rí iná ẹ̀yọ kan péré là ń lò yìí tójú ṣe rokoto yìí bámbámbám ẹlò. Kò sí tá a lè fi ran ètò yín, ètò wa ìtàn Yorùbá lọ́wọ́. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò yìí, ètò wa ìtàn Yorùbá, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Àbáàsì ní kí wáyé pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyé kó dúró títí ọ̀la ọ̀hún. Ire o.
Wòra rẹ̀ kálá ajá wòra rẹ̀.